Àbọrú, àbọyè, àbọṣíṣẹ o. Mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá, ìbà àṣẹ̀dá, ìbà Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà àwọn irúnmọlẹ̀ wa, irúnmọlẹ̀ òjìkọ̀tún, gbámọlẹ̀ òjìkòsì. Mo ṣèbà àwọn òrìṣà wa. Mo ṣèbà àwọn tó Olódùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ máa máa wò mí ní àkókò yìí àti ẹ̀yin tẹ́ ẹ máa máa wò mí lẹ́yìn ètò. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àti gbogbo ibi tí time yín ti fi bẹ́ẹ̀ yàtọ̀ sí time wa ń bì, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo promise yín pé mo máa ṣe ètò lénìí. Mi ò dẹ̀ fẹ́, mo ò fẹ́, mi ò fẹ́ má ṣe, mi ò fẹ́ pé kí n má ṣe, torí time tí inspiration yẹn bá wà ló yẹ kéèyàn ṣe. It's not too loud kẹ̀? Àbó jìnnà sí mi, àbí ohùn mi, àbó ohùn bedroom ni? Okay. Ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ sọ yes. Mojúbà ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ máa máa gbọ́ mi ní àsìkò yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, èèyàn kan ní it's not too loud. Ṣé ohùn mi ni ò loud ni àbí ṣé gadget tí mò ń lò? Ṣé tí ń gbọ́? Okay, ẹ ṣé bàbá mi Bello Bello. Ẹ káàbọ̀ bàbá mi Bello Bello, ẹ kú gbogbo ìgbà. Mo kí yín sà, gbogbo ilé ń kọ́ o. Ẹ má bínú, aago 5 ló ṣẹ̀dùn ní ọ̀dọ̀ tí wàá ń bì. In fact, torí ètò yìí, thank you bàbá mi Táíwò, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Olúwo mi Ifá aláyèrè owó, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọmọ ìmọ́lẹ̀, mo kí yín, ẹ káàbọ̀. So aago 5 ìrọ̀lẹ́ ló ṣẹ̀ kọjá lọ́dọ̀ wa ń bì. Mo mọ̀ pé ẹ̀yin ará Nàìjíríà àti bóyá UK and some parts of Europe pé máa ti wà ní alẹ́ pátápátá. Ẹ má bínú, torí ètò yìí náà mo ṣe tètè wá sí, mo tètè délé ẹ̀hẹ́. So mo ṣáà ní kọ́gà mi kó fún mi ní kó jẹ́ kí n tètè lọlé. Anyway, mo fi sí ta ló ẹ jẹ́ n ka Yorùbá yìí, Yorùbá yìí lè ẹ jẹ́ n wo ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yìí. Ok, ogbó àtọ̀ yín bàbá ẹ. Ṣé bàbá mi ni bàbá mi Fádàrí Adéníyì, ẹ káàbọ̀ sà, ẹ kú gbogbo ìgbà, ogbó àtọ̀ yín, ogbó àtọ̀ yín. So ẹ jẹ́ ká ṣe pápápá so that àwọn tó máa lọ sùn, mi ì fẹ́ waste time yín. Mo dúpẹ́ lọ́wọ́ Facebook. Show mi tí mo ṣe last time, tí mo ní pé mò ń bá àwọn oníṣẹ̀ṣe wí, tí mo sọ pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ stop ṣe bẹ́ẹ̀, àwọn Facebook gbé lọ. Mi ìmọ̀ nǹkan tó dé, bóyá report ẹ̀ ni o, bóyá orin tí mo kọ́ ń bẹ̀ ni o, ẹ mọ̀ àkàmàkùrọ̀. So mi ò mọ reason, but wọ́n ti bá mi dá padà. So nǹkan tí mo ń wò ni pé bóyá kí n yọ kúrò ńbẹ̀, kí wá gé orin yẹn kó, kí wá upload ẹ̀ padà. So that's what I'm planning to do. Show yẹn wà very very important, everybody needs to see that show. Now, ẹ rí i pé mo fi sí update, mo ní we are coming, mo ní we are coming to show you or to let you know that Allah is not Olodumare according to the Quran. Now, I am not here to bastardize the Quran or to criticize the Quran. Ṣó ti yé yín? Mi ò wá láti ṣe báyẹn. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ìyá ìyá ẹgbẹ́ wa ẹlẹ́yẹ. Bàbá Ifáṣẹ́gun, ẹ káàbọ̀. Èmi náà ni, èmi ni ìyá yín, èmi ni ìyá ẹgbẹ́ yín, bẹ́ẹ̀ ni, ẹ parọ́. So ẹ káàbọ̀ sà, mo kí yín. So àwa bú ẹnìkankan, àwa bú àwọn ẹlẹ́sìn míì, ṣó ti yé yín? Àwa enlighten, torí mo ti gba a lot of DMs based on the update tí mo ṣe. Even àwọn kan fi sínú comment section pé, "Ah, yeah, leave these people." Mi mú wọn dání. Unfortunately, ẹ̀yin ò kí ń lọ bá wọn kẹsọ fún wọn wípé leave oníṣẹ̀ṣe tí wọ́n bá demonize ìṣẹ̀ṣe generally, tí wọ́n bá ń demonize àwọn bàbá ńlá bàbá wa. Ẹ̀yin tẹ́ wá ń bá wa yìí pé leave these people, leave these people, ẹ kì í lọ bá wọn. Ṣe ti understand? So ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Tí àwọn bàbá wa ń ṣe lọ́jọ́ kìíní àná, òun ló jẹ́ kí ìṣẹ̀ṣe kó di bó ṣe dì, tí jẹ́ wípé wọ́n ti wá bà á jẹ́, tí àwọn ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n wá ń kórìíra nǹkan ní wọn, nǹkan tí wọ́n ṣó ti yé yín. I know my baba Akínwùmí, anytime don go for Nigeria. Mo mọ̀, ẹ má bínú, ẹ bá mi, ẹ má bínú. Bí time tí mo ra, ẹ mọ̀, àwa time wa ń bì báyìí bí 5 hours different ni. So a dẹ̀ máa lọ bí iṣẹ́, mọ̀ pé Facebook ò tí ì máa sanwó fún wa, a dẹ̀ máa san bills, ẹ understand? So ẹ bá wa gbà bẹ́ẹ̀, má bínú. So ẹ̀sìn àwọn ẹlẹ́sìn àjòjì yìí, good afternoon, my daddy Mr. Salami. Àwọn ẹlẹ́sìn àjòjì, wọ́n ti fi ẹ̀sìn àjòjì, wọ́n ti fi demonize tiwantiwa tí àwọn bàbá wa. Wọ́n ti fi jẹ́ ká kórìíra ẹ̀, wọ́n ti jẹ́ ká sọ oríṣiríṣi agbára nù. A lot of àwọn bàbá yìí, wọ́n ń gbé agbára wọn padà, wọ́n ń gbé lọ padà. Tí wọ́n bá kú, wọ́n ń kú pẹ̀lú agbára wọn because they are not they, they, they don't have àwọn ọmọ tó máa transfer agbára yìí fún, because gbogbo àwọn ọmọ wọn ti lọ gba ẹ̀sìn àjòjì tán. Welcome, welcome, sir. Bàbá mi Adédèjì Hasan, ẹ káàbọ̀, sir. So because àwọn ọmọ wọn, wọ́n ti da gbogbo, wọ́n ti lọ gba ẹ̀sìn àjòjì, so wọ́n ti kórìíra nǹkan títí wọn. Àwọn àgbàlagbà, wọ́n ní tẹnitẹni tàkísà ń tààtàn. Kò sí bí ti bàbá oníbàbá ṣe máa da tó ti bàbá tiẹ̀. Gbàgbé ohun anílà ń ná ní aṣẹ́gìtà ń ná ní èpo ogi. So but wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ẹ jẹ́ Ismail kìíní kan mi ẹjọ́ mi ní ká comment section lọ mọ́ títí wọ́n ti fẹ́ máa distract mi. So ẹ̀sìn àjòjì, wọ́n ti mú, wọ́n ti fi jẹ́ ká da àwọn nǹkan tí wà nù. By the time táwọn bàbá yìí máa fẹ́ máa tó fẹ́ tó fẹ́ tó máa fẹ́ lọ síbi tágbà ń rè, ọ̀n wá ní rí àwọn tí wọ́n máa transfer agbára yìí fún. Ṣó ti yé yín? Torí ẹ̀ lẹ ṣe máa gbọ́ pé àní ayé àtijọ́, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Ẹ wọ́n máa wò kókè, kí ló dé tí wọ́n ò ṣe máa ṣe ń sìn? Ṣágbára yẹn ò sí mọ́ ń sìn ni? Agbára yẹn wà ń sìn. Ṣó ti yé yín? Agbára yẹn wà ń sìn, but kò pọ̀ mọ́. Àwọn agbára yẹn ò pọ̀ mọ́ because ìgbà tágbára yẹn wà láyé àtijọ́, bó ṣe pọ̀ tó, àwọn bàbá wa, through their nonchalant attitude pé wọn ò kà nǹkan kún, through their accommodating ìwà bọ́n ṣe máa accommodate èèyàn. Ẹ̀yin náà ṣàmọ̀, ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, kódà ẹni tó bá lè rántí kínní ẹjọ́, ẹ lè sọ pé yes. Àwa ọmọ tó jẹ́ wípé ọmọ ni wá nínú ilé ní ayé ìgbà yẹn, tá à ní lè sùn sí orí bẹ́ẹ̀dì àwọn òbí wa, tí àlejò tó bá wá kí àwọn parent wa nílé, àlejò tí ò gbé pẹ̀lú wa, àwọn parent wa, wọ́n lè fi bẹ́ẹ̀dì wọn yẹn, wọ́n lè filẹ̀ fún àlejò yẹn kó sùn bẹ́ẹ̀, káwọn lọ sùn orí couch because of pé wọ́n accommodate. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀jọ́ mọ nílé gan, ẹ̀ rí bẹ́ẹ̀dì yẹn sùn sí o. Báwọn bàbá yẹn ṣe rí nìyẹn. So wọ́n allow àwọn ẹlẹ́sìn àjòjì yìí láti, ẹ ṣé bàbá mi Akínwùmí, confam. Wọ́n allow àwọn ẹlẹ́sìn àjòjì láti kó àwọn ọmọ wọn, wọ́n máa kó wọn lọ lé kéwú, wọ́n máa kó wọn lọ ṣọ́ọ̀ṣì. Ṣó ti yé yín? Àwọn á máa ṣe fá wọn, wọ́n á máa ṣe òrìṣà wọn nílé. By the time táwọn ọmọ yìí ti dàgbà tó yẹ kí wọ́n hand over agbára tiwọn sí àwọn ọmọ wọn, àwọn ọmọ ti wà brainwash, wọ́n ti kó ẹ̀sìn míì sí agbárí. Wọ́n ti àwọn bíi ilé kéwú àti ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ yẹ, wọ́n ti jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan táwọn bàbá wọn ń ṣe ò dáa. So ọmọ wa kórìíra nǹkan táwọn bàbá wọn ṣe. Táwọn bàbá yìí bá wá ń lọ, wọ́n á bá kó gbogbo agbára tó lódùmarè fún wọn, gbogbo agbára táwọn irúnmọlẹ̀ tí wọ́n ti pass, àwọn ancestors wọ́n ti pass sí wọn, Àwọn bàbá wa bá gbé lọ ọ̀run, because wọn ò lẹ́ni tó fẹ́ pàṣẹ ẹ̀ fún. Àwọn ọmọ tó yẹ kán pàṣẹ ẹ̀ fún, wọ́n ti délé sí àjòjì, wọ́n ti lọ Sunday school, wọ́n ti lọ sí ilé kéwú. So kò sí, wọ́n ti kórìíra nǹkan bàbá wọn, whereas òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lọ gbélé wọn lọ́wọ́. Èyí tó jẹ́ agbára gidi tó wà lọ́wọ́ bàbá wọn, wọn lè inherit ẹ̀ mọ́. Ìtorí àwọn people yìí, wọ́n gbọ́n through ọmọ lọ ti wọlé sí wa lára jù, because wọ́n ti mọ̀ pé àwọn bàbá wọ́n ti di gíràn, àwọn bàbá mọ̀ nǹkan táwọn ń ṣe. Ó hard fún yín láti sọ pé ìtorí ẹ̀ ní even tẹ́ bá wò nínú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí, àfi àwọn ìyá àgbàlagbà àti bàbá àgbàlagbà tí Olódùmarè àbáwọn irúnmọlẹ̀ fúnra wọn tó bá chọ́ọ̀chì fúnra wọn, ó hard kí ẹ bá àwọn àgbàlagbà tó jẹ́ wípé wọ́n ti pẹ́ nínú ẹ̀sìn àjòjì, tó ti gíràn sínú ẹ̀sìn àjòjì, kí wọ́n máa sọ fún wọn wípé ẹ̀sìn àjòjì ni, kò ń ṣe tiwa, wọ́n gbé wá fún wa ni. Ó máa hard fún yín láti convince wọn because they have been part and parcel of it for decades. Wọ́n ti pẹ́ nínú ẹ̀. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ọmọ kékeré píníṣí tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, tẹ bá explain fún, ó máa tètè yé ju àgbàlagbà lọ. So ibi táwọn people yìí gbé ìgbà tán dé, wọ́n convince àwọn parents wa, àwọn that's àwọn bàbá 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 tó ti lọ, àwọn ìyá ìyá tó ti lọ ní, "Ẹ má worry, nǹkan tá a gbé wá fún yín yìí kò ní pé kẹ má ṣẹ̀sìn yín." Ṣó ti yé yín? So ìtorí ẹ̀ lẹ ṣe máa gbọ́ pé àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé óyè, ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa. Ibi tí orin yẹn ti wá nìyẹn, because láyé ìgbà yẹn wọ́n tàn wọ́n, wọ́n ní ẹ má ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ, but wọ́n wá mú wọ́n wá focus lórí àwọn ọmọdé tí wọ́n lè tètè brainwash. Ibẹ̀ ni wọ́n gbà wọlé. From there, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa. Ẹ máa rẹ́ lómi tó máa jáde, àwọn ń bòrìṣà ń lé wa, gbogbo bàbá ńlá bàbá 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 mi, tẹ bá lọ wádìí wọn, ìsìlámù ní gbogbo ẹ̀. Irọ́ ni, irọ́ ńlá ni. Kò sí ilẹ̀ Yorùbá àfi tí èmi ò ṣe rí. Èmi máa ń dúró lórí ilé mi torí mi tí ìmọ̀ ti bàbá tèmi tán. Kí ni mo fẹ́ lọ máa ranjú mọ́ bàbá oní bàbá? Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ mo ṣe máa ń concentrate solely lórí títí ọmọ káàárọ̀, ọmọ káàárọ̀ oòjíire, because sí ti wá gan àti ìmọ̀ tán. So kí ni mo fẹ́ lọ máa ṣàyànjú ràn sí tẹni ẹlẹ́ni? So kò sí ìlú kankan ní ilẹ̀ káàárọ̀ oòjíire, I am telling you 100%, go and make your research, tí kò sí òòṣà kan àbí irúnmọlẹ̀ kan tí wọ́n ń bọ́ ń bẹ̀ kó tó gbé ẹ̀sìn àjòjì wá, because wọ́n ti ẹ̀sìn àjòjì yìí, ó ti pẹ́, it's about 200 years if I'm not mistaken. Tẹ bá tú, tẹ ẹ tú palẹ̀ dáadáa, tẹ ẹ tú dé ìrandíran, kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá. Ẹ wo Ìlọrin, Ìlọrin tó popular lẹ́nu ijọ́ mẹ́ta tẹ́lẹ̀, everybody sọ̀rọ̀ ń pa Ìlọrin. Tó bá jẹ́ wípé àwọn òrìṣà wa àbí àwọn irúnmọlẹ̀ wa kọ́ ló tẹ ìlú Ìlọrin dé, tó bá jẹ́ pé àwọn kọ́ ló tẹ̀ ẹ́ dó, ẹjọ́ báwo ni ibì kan ní Ìlọrin ṣe máa jẹ́ Yemọja? Ṣé Yemọja yẹn ṣó sound like orúkọ Arabic lójú yín àbí létí yín? Ṣó ti yé yín? Ṣó sound like ibi tó jẹ́ Arabic, Yemọja? Ẹ dẹ̀ feel pé tó bá jẹ́ pé àwọn ìsìlámù ni wọ́n tẹ irú ilẹ̀ Ìlọrin yẹn ló tẹ̀ dó, ẹ fi pé wọ́n máa wá wò ṣùnṣùn, wọ́n wá ní Yemọja náà wọ́n fẹ́ sọ ibẹ̀ yẹn. So ibi, but unfortunately, a lot of people are just, they are not using their brain. Ẹ̀rẹ́ lómi tó máa wà so educated, tó máa ṣe dáadáa nínú field tó yàn láàyò, tó bá jẹ́ law ni, tó bá jẹ́ doctor ni, tó bá jẹ́ IT professional ni and so on, ó máa ṣe dáadáa. But tó bá ti di ọ̀rọ̀ religion báyìí, kò ní hàn lè ronú mọ́ because they have been brainwashed. This thing, they are so simple. Ó simple. Ẹ ṣé bàbá mi Adédèjì, only you are saying the fact, you see. So nísìnyìí gbogbo ẹ ti wá dàrú, gbogbo ẹ ti dàrú pátápátá. Ẹ wo báwọn Fúlàní bó ṣe ń wọnú oko tó lọ ń pààyàn. Ẹ wo ìwéré ilé ló ń rèní lọ́wọ́ sí, ìwéré ilé ni wọ́n ti ń pààyàn bí ẹran nísìn.
Ẹ wo bó ṣe ń pààyàn kiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn bàbá wa yẹn, tó bá jẹ́ wípé wọ́n rí agbára yẹn transfer sáwọn ọmọ yẹn, almost everybody tó ní agbára títí ẹ, tó mọrú nǹkan tó máa pè táwọn èèyàn burúkú bá yọ sí ẹ, tó máa yájọ́, tó máa pè, tó mọ fá, tó máa kì lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé a máa sá, a máa rojọ́ Fúlàní sìn? Ṣé a máa rojọ́ Fúlàní? Wọ́n wá fi ọgbọ́n wọn fi gba agbára ti yín lọ́wọ́ yín, kán ba lè ráyè wọlé sí yín lára, kán bá lè ráyè máa pa yín, because wọ́n mọ̀ wípé èyí táwọn gbélé yín lọ́wọ́ ò wà effective. Ta ni Fúlàní máa yọ sí lóko? Ṣe fẹ́ sọ fún mi gbogbo àwọn tí Fúlàní yọ sí lóko tí wọ́n ń padànù yẹ, ẹ fẹ́ sọ fún wọn pé wọn ò máa yà Kùránì kan tó lè ké tí Fúlàní máa fi fi wọ́n lẹ̀ àbí tó máa fi sá lọ? But because wọ́n mọ̀ pé kò sáyà Kùránì tẹ́ fẹ́ ké nílẹ̀ Yorùbá tó máa ṣiṣẹ́, because it's not for us, àwa kọ́ la ní. We just need to understand. Now, I'm not saying if you choose to be a Muslim, to practice Islam, you should not. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, èmi ò pé anybody kó wá join ìṣẹ̀ṣe. Ṣé you understand? Mi ò pé anybody. I'm not saying if you are a Christian, you should leave your Christianity. I am here to say the truth. I am here to enlighten the people that are interested. So if you know you are not interested, if you know that you don't want to learn, if you know that you want to be stagnant based on ìwé tó gbé fún wa, tó gbé wá, láìsí ìwé, Islam àti Christianity ò lè spread, ẹ gbàgbé. Láìsí ìwé. And a lot of people, wọ́n rò wípé ìwé ó bá ayé wa, wọ́n rò pé a bá ìwé láyé ni. You need to understand wípé kò sí nǹkan tó ń jẹ́ ìwé tẹ́lẹ̀. Ó ní ọdún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan sí inú ìwé. So gbogbo ayé pátápátá, gbogbo ìlú tí Ọlọ́run dá ni wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní oral tradition. Gbogbo àtọ́ bàbá mi Olúwakẹ́, káàbọ̀. Gbogbo ìlú tí Ọlọ́run dá pátápátá, ìlú China ni o, ìlú India ni o, ìlú Brazil ni o, ìlú Japan ni o, gbogbo wọn pátápátá, àwọn ìlú tó jẹ́ wípé kò ń ṣe ìlú táwọn èèyàn jí gbà o. Ṣe mọ̀ pé ìlú táwọn èèyàn jí gbà ó yàtọ̀ sí ìlú tó jẹ́ pé ó lalẹ̀ wù, àwọn dẹ̀ lọ́sì nílùú wọn títí dọ̀la? Bí ilẹ̀ Yorùbá ń sìn, bó tiẹ̀ jẹ́ wípé Nàìjíríà la ṣì ń jẹ́, Yorùbá yẹn náà la ní ṣì ní wá. A lot of people mọ̀ wípé 19 something ni wọ́n ṣe kó gbogbo wa pọ̀ ní, bóyá 1914 ní amalgamation tí wọ́n kó gbogbo wa pọ̀. A lot of people ò mọ̀, wọn ò mọ̀ wípé nǹkan tó ń jẹ́ Yorùbá nation ti wà tẹ́lẹ̀. Àwọn èèyàn ò mọ̀ wípé àwọn Haúsá ń ṣe tiwọn lọ́tọ̀. Àwọn èèyàn ò mọ̀ wípé àwọn Ìgbò wà láyé tiwọn. Wọn ò mọ̀ pé wọ́n kó wa jọ ni. Wọ́n rò pé Nàìjíríà yẹn kàn lálẹ́ wù láti àtètèkọ́ṣe. Ìtorí ènìyàn kan ṣe máa wá sọ wípé ẹ ìjọ wo lọ́dá Nàìjíríà, ìjọ wo ni Nàìjíríà, àbí báwo lẹni yẹn ṣe sọ pé ó classify wa wípé àwa Nàìjíríà ni wá, àwa Yorùbá. So wọ́n try láti sọ fún wa wípé àjù Nàìjíríà lọ. Kò mọ̀ wípé bàbá ńlá kù bàbá ńlá Nàìjíríà kò tó àwọn bàbá tiwa. Nàìjíríà, wọ́n ṣe create Nàìjíríà as a country tí wọ́n amalgamate without the consent of the people. Nǹkan tó ń ṣe tí kò wù wọ́n, kò wù wọ́n bó ṣe kó wa jọ, àwọn bàbá bàbá wa nígbà yẹn, kì í ṣe nǹkan tó wù wá. Tipátipá ni wọ́n fi kó wọn jọ, lọ́ fi pè wọ́n ní Nàìjíríà. Ṣó ti yé yín? Now, the major reason tá fi wá ń ṣe show yìí ni pé most times tí bá ń sọ̀rọ̀, ẹ mọ̀, most of ẹ̀yin tẹ́ bá ń follow mi dáa, ẹ máa gbọ́ most times máa sọ pé Allah is not Olódùmarè, Allah, Èṣù is not Satan. Mo máa ń lè sọ, àwọn ẹlòmíì máa fi, because ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo comment náà lèèyàn lè dáhùn. Then téèyàn bá tiẹ̀ fẹ́ dáhùn gan, kò ń ṣe orí comment section lèèyàn ti máa explain àwọn kíní tó máa fi yé a lot of people. So àwọn kan máa ní, "Why are you saying Allah is not Olódùmarè or Allah is not Ọlọ́run? Is the name of Allah in Yorùbá, pé òun ni Ọlọ́run, in English is God, in Arabic ni Allah." Kò rí bẹ́ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè àtẹ̀yin tí ẹ fẹ́ mọ̀ ní alẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí. Ẹ jẹ́ kí show yìí, ẹ jẹ́ kó kan àwọn èèyàn. A lot of people have been deceived, and one of our major problem ni wípé a kì í kàwé. Àwọn èèyàn dúdú, a kì í ka ìwé. Inú ìwé dẹ̀ ni wọ́n hide gbogbo kinní yìí sí fún wa.
Ṣó ti yé yín? Ẹ bá mi pín, ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n wà enlightening, ẹ jẹ́ káwọn èèyàn jókòó kí wọ́n wá choose nǹkan tó fẹ́ fúnra wọn. You know, when you don't know what you are doing, because most of us, gbogbo ẹ̀sìn yìí, ọwọ́ àwọn parents wa láti bá, táwa náà wá continue. Bí rèmi sìn, I was born in a Muslim family. Ìgbà tí àwọn parents mi convert sí Christian, èmi náà tún bá wọn convert. Mo dẹ̀ ṣe débi ìgbà tí mo wá dá ronú fúnra mi, wò pé kíní kò to me kò make sense. Ṣé kíní ni wọ́n ń ṣe láti ìgbà táyé ti dáyé? Mo bẹ̀rẹ̀ sí ní make research mi from there. Mo wò pé kíní yìí àtọwọ́dá ni. Ká tiẹ̀ wá gbàgbé wípé àtọwọ́dá ni, it is not meant for us. Tí wọ́n bá tọwọ́ dá lọ́dọ̀ tí wọ́n kọ́ máa lò ó lọ bẹ́ẹ̀, but àwa, we have our own, and our own is superior to their own. Àwọn òyìnbó yìí, àwọn náà ni wọ́n ṣe research débi wípé tí wọ́n fi sọ wípé àwọn fúnra wọn ló conclude wípé èèyàn dúdú ló kọ́kọ́ wá sílé ayé before àwọn èèyàn funfun. Tẹ́lómi bá dẹ̀ ti réyàn funfun báyìí, wọ́n máa fẹ́ lè máa rá lẹ́ẹ̀lẹ̀. Wọ́n ti rò pé àwọn ti rí Ọlọ́run. Wọ́n máa wà so intimidated, inferiority complex. Ẹ máa ń fi wípé ẹ wọ́n jù yín lọ, wọ́n jù dó. Wọ́n ti ṣe oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ti rí tẹ́yìn fi pé wọ́n jù yín lọ, but ó ní ibi tó ó ní nǹkan tó ṣẹlẹ̀ tó fi débẹ̀. Wọ́n stop brain tiyín níbì kan ni, kẹ́ ẹ má bàa ju àwọn náà lọ ni. Wọ́n stop brain yín láti má ṣiṣẹ́ mọ́, débi pé ẹ máa ronú pé ẹ fẹ́ ṣe àwọn nǹkan tó máa ju tiwọn lọ. Lọ́ ṣe gbé ẹ̀sìn lọ́ fi stop brain yín kó má máa ṣiṣẹ́ mọ́. Ẹ̀sìn kì í ṣàwa ta wà láyé ń sìn yín o, àwọn bàbá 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 àti àwọn ìyá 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 wa, ẹ̀sìn, religion, òun ni wọ́n fi lọ́ fi gbé brain wa, lọ́ fi stop ẹ̀ láti máa fi ṣiṣẹ́, because àwọn irúnmọlẹ̀ wa, gbogbo nǹkan tí wọ́n invent fún wa láyé ìgbà tiwọn, títí di ọ̀la a sì ń lò. Ẹ jọ̀ọ́, ta ló lè sọ fún mi bí wọ́n bí ta ni ẹni tí ó invent àmàlà? Èèyàn kan ló ṣà máa ronú wípé òkè, tẹ bá mú iṣu yìí o, tẹ bá sá o, tẹ bá mú, tẹ bá wà lọ, tẹ bá wá gbómi kaná, tẹ bá wá ń rò ó, ti dàmàlà. Ẹ rò pé ó kàn dáyé bẹ́ẹ̀? Kò dáyé bẹ́ẹ̀. Ẹnìkan ló invent ẹ̀. Àwọn irúnmọlẹ̀ wa dẹ̀ ni. Àwọn aṣọ wa táwọn wọ̀ lé ní, irúnmọlẹ̀ kan ni. Àwọn a lot of things tá à ń lò títí di ọ̀la, àwọn irúnmọlẹ̀ wa ló invent ẹ̀. Ibi tó wá ṣe é dé fún wa débi wípé ìmíì nínú àwọn nǹkan tí àwọn irúnmọlẹ̀ yẹ tó invent kò wá kúrò níbi tí wọ́n stop sí, torí pé wọ́n ti wá gba ẹ̀sìn tiwa, èyí tó jẹ́ ti tiwa gangan, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n gbé tìmíì wá, wọ́n fi wá brainwash wa. Àwa kí ń ronú ká jókòó pé òkè, kí làwa náà lè ṣe tílé ayé wa máa fi da, tílé ayé àwọn ọmọ wa máa fi da, tá máa fi improve? À kí ń ronú bẹ́ẹ̀ mọ́. Àwa la máa ronú wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe báyìí, ẹ Ọlọ́run ló máa bá wa ṣe. A fẹ́ lè sọ pé tá a bá lọ yàgbẹ́, kí Ọlọ́run wá bá wa tàǹbà. Imagine kéèyàn fẹ́ lọ kọ exam, kó mú biro, kó wá lọ máa fi sí orí altar póun ń gbàdúrà pé so that tóun bá ti di biro yẹn mú báyìí, kí biro yẹn ṣáà máa kọ right answer. Ẹ jọ, ṣé mental slavery tó jù yẹn lọ wà láyé? Ṣé yẹn lọ́pọlọ? Ṣé èèyàn tó rí ẹ pé kò mọ̀ wípé kò sí bí irú altar àbí inú Bíbélì àbí inú Quran tó bá ju biro ẹ sí, tó o bá fi lè kàwé, tí o bá ka ìwé, tó o bá mú biro yẹ, error ni wàá máa kọ sílẹ̀, o lè pass. Error òun ni wàá máa kọ sílẹ̀, o lè pass. But nǹkan tí religion tó ṣe fún wa nìyẹn. Ṣó ti yé yín? Èèyàn fẹ́ lọ ṣe exam, wàá lọ máa ṣe àdúrà àtàwẹ̀. Kí ló kan àdúrà àtàwẹ̀ pẹ̀lú exam? All you need to do is get your book and read. Do all the necessary things that you need to do to pass. Ẹ má jẹ́ ká lọ jìnnà. Ẹ mọ̀ pé àwa abínibí ni, kò ń ṣe ability. Abá ní ká máa sọ lọ, á mọ̀ sọ lọ, ṣùgbọ́n time lọ. Mi ì fẹ́ kí show yìí gùn jọ pé mo ti already lọ sí almost 30 minutes now. Mo fẹ́ ka àwọn Quran verses kan fún yín. Mo fẹ́ ka àwọn Quran verses kan fún yín.
Láti prove fún number one, kí tó bẹ̀rẹ̀ Quran verse yìí, mo fẹ́ sọ fún ẹ̀yin tí ẹ máa ń sọ wípé the meaning of Allah ní èdè Yorùbá òun ni Ọlọ́run. Ẹ̀yin ni mò ń bá wí báyìí. Then ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ ń sìn. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé the meaning of Allah ní èdè Yorùbá òun ni Ọlọ́run, irọ́ o. A kì í fi nǹkan tí ò jọra wéra wọn. Ó ní nǹkan tó bá jọ òun la fi ń wé òun. Number one, bàbá mi Adédèjì, mo fẹ́ fi ń ṣe example. Orúkọ yín jẹ́ Adédèjì. Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá ń bọ̀ wá sí Amẹ́ríkà ń sìn, tẹ bá dé Amẹ́ríkà tán, ṣé ẹ máa change orúkọ yín yẹn sí English name? Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa change Adédèjì yẹn àbí Azan yẹn, ṣé máa change ẹ̀ sí English torí pé ìlú àwọn òyìnbó tí wọ́n ti ń sọ òyìnbó lẹ́wà, àbí ṣé Adédèjì yẹn náà lẹ máa máa jẹ́ lọ? Tẹ bá wà ń bẹ, tẹ bá gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ respond. Ṣé tẹ bá ti dé Amẹ́ríkà ń sìn yóò torí pé ẹ̀hẹ́n, wọ́n ní not possible, wọ́n ní kò possible. Ṣó tiẹ̀ ti rí báyìí sìn? Kí èmi wá fẹ́ béèrè ìbéèrè kan dóò. Àwọn kan sọ wípé Muhammed gan pé kò ń ṣe real name ẹ̀ ní Muhammed, but ẹ̀sìn tó yẹ pé nǹkan tí ó popular ní, ẹ jẹ́ ká máa lo Muhammed. Kí ló dé tí wọn ò ṣe change orúkọ Muhammed sí Yorùbá? Kí ló dé tí Muhammed tí wọ́n ṣe change ẹ̀ sí Yorùbá? Because Muhammadu kò ń ṣe changing of Muhammed sí Yorùbá. It's just the intonation, the accent of a Yoruba woman or a man ni ló máa fi pe Muhammed ní Muhammadu. So kì í ṣe pé wọ́n change ẹ̀. Bí wọ́n ṣe sọ pé Allah is equals to Olódùmarè, kí ló tó ṣe change Jesus sí orúkọ Yorùbá? Because Jésù tí wọ́n change ẹ̀ sí is Yorùbá accent, kò ń ṣe Jésù, kò ń ṣe mí, kì í ṣe tán translate ẹ̀ sí Yorùbá. Ṣó ti yé yín? Ó ṣe wá jẹ́ Allah lẹ wá ń pè ní Olódùmarè àbí Ọlọ́run? The highest tẹ́ lè change Allah sí ní èdè Yorùbá òun ni Allahu, just like Muhammadu, just like Jésù. Ṣó ti yé yín? Just like èmi tí mo wà níbi tó jẹ́ wípé orúkọ mi tí mo ti ń jẹ́ láti Nàìjíríà, ìgbà tí mo dé bíbáyìí náà, orúkọ yẹn náà mò ń jẹ́. Òyìnbó àyàbá jẹ́ lẹ́nu tí á lọ accent ẹ̀ ni, but kò ní choice because nǹkan tó wà nínú document mi nìyẹn. Ó kàn máa ìgbà míì wọ́n máa pè mí, wọ́n máa ní, "Ah, did I say your name well?" Máa ní, "Ah, you tried. I know it's not your accent, it's a Yoruba name, but you tried." And the same thing applies to me too. Tẹ́mi náà bá fẹ́ pe orúkọ wọn, accent mi náà máa yọ nínú orúkọ wọn, táwọn gan máa correct mi pé àbáyé lórúkọ àwọn jẹ́. Ó ṣe wá jẹ́ Àláwù yẹlẹ? Àbẹ́yìn rò wípé title ni Ọlọ́run ni? Ọlọ́run is not title. Orúkọ Olódùmarè kan lára orúkọ Olódùmarè òun ni Ọlọ́run. Ìtorí ẹ̀, àwọn tó máa ń sọ wípé Ọlọ́run Ògún, there is nothing like Ọlọ́run Ògún. Ọlọ́run Ṣàngó, there is nothing like Ọlọ́run Ṣàngó. Ọlọ́run Ọya, there is nothing like Ọlọ́run Ọya. Ọlọ́run is not a title. Ọlọ́run is a name of our own Olódùmarè, one of the names. Elédùmarè ní orúkọ ẹgbẹgbẹgbẹgbẹgbẹ̀rún, orúkọ tí àìmọye. One of those names òun ni Ọlọ́run. Èyí tó popular jù nìyẹn, Ọlọ́run follow by Olódùmarè. Àwọn méjèèjì tó popular jù nìyẹn. Ọba kọ́dà, ọba ṣẹ̀dá, orúkọ ẹ̀ nìyẹn. Ká tẹ̀ sọ pé irú ọba kọ́dà, ọba ṣẹ̀dá ẹ̀ bí wọ́n fi ń describe. Ṣó ti yé yín? So ẹ má wàá sọ fún mi wípé the meaning of Allah in Yorùbá is Ọlọ́run. Kò possible. You can call it Allahu. Ìgbà táwa fẹ́ ṣe pápánbárí ẹ̀, ìwà Allah àti ìwà Ọlọ́run kò wá jẹ́ kan náà. Now, Yorùbá, ẹnu Yorùbá, àwọn baba ńlá bàbá wa káàárọ̀ oòjíire láti gbọ́ nǹkan tó ń jẹ́ Ọlọ́run o, kò ń ṣe ẹnu Arabic. Tẹ bá lọ sí Saudi Arabia ń sìn, tẹ lọ bá ọmọ Saudi Arabia, kẹ́ sọ wípé, "What is the meaning of Ọlọ́run?" Àfọmọ Saudi Arabia tó bá ti pẹ́ nílẹ̀ Yorùbá. But ọmọ Saudi Arabia tó jẹ́ wípé ọmọ Saudi Arabia ni normally, á sọ fún yín pé òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. But ẹ bá béèrè lọ́wọ́ yìí pé, "What is Allah?" ó máa sọ Allah fún yín, ó máa sọ nǹkan tá Allah jẹ́ fún yín.
So now this has proven to us that Ọlọ́run, the word Ọlọ́run àbí Olódùmarè, was invented or was communicated to us by our own ancestors, by our irúnmọlẹ̀, through oral tradition. Inú pépà kọ́ ló kọ sí. Inú pépà ibẹ̀ kọ́ ló kọ pé Ọlọ́run àbí Olódùmarè eléyìí. No, it was from generation to generation ni. That is how it was spoken from the first person tí Olódùmarè kọ́kọ́ rán wá sílé ayé pẹ̀lú gbogbo àwọn yòókù tọ́jọ́ wá títí di ọ̀la. That is oral tradition. You don't need to go and read a book as ọmọ káàárọ̀ àjíire or káàárọ̀ oòjíire to know how to pronounce or how to say Ọlọ́run, Olódùmarè. So now that has validated wípé àwa la ni Ọlọ́run Olódùmarè. Ṣó ti yé yín? Níbo délé tí lè rí ọ̀rọ̀ yẹ? Inú Ifá ni. Ifá, our own ancestors tí wọ́n sọ̀rọ̀ Olódùmarè fún wa, Ifá ni Olódùmarè gbélé wọn lọ́wọ́. Ifá is the voice of Olódùmarè. Ohun ẹnu Olódùmarè ni. So tí Ọ̀rúnmìlà bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tí ó bá ti jẹ́ ọ̀rọ̀ Ifá lẹ́nu, Olódùmarè ló ń sọ̀rọ̀ direct, because that is the voice of Olódùmarè. Ṣó ti yé yín? Now, Ọ̀rúnmìlà nínú Ifá, ó jẹ́ ká mọ irú èèyàn tí irú ẹni tí Olódùmarè ní sọ pé èèyàn. Ṣó ti yé yín? Because àmọ́ bóyá èèyàn ni. Ṣé ti wá rí? Àwọn ò mọ̀ bóyá èèyàn lÓlódùmarè, bóyá èèyàn kò reveal ara ẹ̀ sí anybody. Ṣó ti yé yín? Ibi tó ti yàtọ̀ nìyẹn. Ẹ rí pé Allah pẹ̀lú gbogbo ìwà, ẹ rí pé ìwà èèyàn wà ń bẹ, ìwà jealous. Ẹ mọ̀, wọ́n sọ pé ẹ even Yahweh pé, ah, you must not have any other god apart from me. And I'm using this opportunity to also tell you people pé God gan kì í ṣe Ọlọ́run. God, ó ní iye ọdún tí God, ìgbà tí wọ́n introduce the word God, ó ní ìgbà tí wọ́n introduce ẹ̀, ó ní àkọọ́lẹ̀. So kì í God gangan kì í ṣe Olódùmarè, kì í ṣe Ọlọ́run. Ṣó ti yé yín? Now, bàbá wa Ọ̀rúnmìlà, fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, a sì máa wá sọ̀rọ̀ nípa ẹ̀ because we are ó ní program kan tí mo ti ń prepare fún látijọ́, ìtorí pé babaláwo tí mo fẹ́ kán wá lecture wa lórí program yẹn, bàbá yẹn máa ń busy. Mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti di pé lágbára Ọlọ́run, kí Olódùmarè kó ṣọ́ wa, wọ́n máa fún mi ní wọ́n máa fún wa ní ọjọ́ ní week tó ń bọ̀ yìí tá a máa ṣe ibi tá a ti wá, àwa ọmọ káàárọ̀ oòjíire, níbo la ti ṣẹ̀ wá. Ṣó ti yé yín? Ẹ máa rí, ẹ má jẹ́ divert. Now, Ọ̀rúnmìlà, one of our greatest ancestors, ìkan nínú àwọn irúnmọlẹ̀ tí Olódùmarè rán wá sí wa direct. Ṣó ti yé yín? Òun ló gba, òun ni Olódùmarè fún ní ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ Olódùmarè. Òun ló júwe ní ìwọ̀nba tí Olódùmarè fẹ́ reveal fún àwa. Òun ló ju bàbá yẹn ló júwe ẹ̀ fún wa, òun ló sọ fún wa, òun ló jẹ́ kí àwọn bàbá ńlá bàbá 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 wa mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run àti Olódùmarè. Láìsí wọn, láìsí àwọn tí Olódùmarè rán wá yìí, láìsí Ọ̀rúnmìlà, kò sí ẹni tó lè mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè. Ẹ lè gbọ́ ọ̀rọ̀ yẹn láyé yín. Ẹ àwọn tó kọ́ ọ̀rọ̀ yẹn ò fò, kò kàn jábọ́ gbìm, kẹ́kọ̀ọ́ jí ẹ kàn gbọ́ Olódùmarè àbí Ọlọ́run. No, it was introduced to us by our irúnmọlẹ̀ tí Olódùmarè rán sí wa. Tó bá jẹ́ wípé ìgbà tí Ọ̀rúnmìlà dé, ó sọ fún wa wípé Allah, ká ní Allah ló dárúkọ, Allah yẹn la máa máa pè dọ́là. Àní pé Olódùmarè, àní pé Ọlọ́run, Allah yẹn la máa máa pè. Tó bá ti jédè Yorùbá, tí tó bá jẹ́ pé èdè tí bàbá wa Ọ̀rúnmìlà gbé fún wa nìyẹn. But kò pé ní Allah, ó ní Olódùmarè, ó pè ní Ọlọ́run àtorúkọ míì bẹ́ẹ̀ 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 tí Ọlọ́run jẹ́. Ṣó ti yé yín? So kẹwàá ní pé Ọlọ́run àti Allah ìkọ̀kan náà ni, that's a fallacy. So you need to understand, don't interpret. You cannot interpret name, you cannot translate name, you can only say the meaning of name. Bí mo ṣe wà yín sì wá sọ fún yín pé orúkọ mi jẹ́ báyìí o, Ọmọbọ́láńlé o, Ọmọbọ́láńlé, Ọmọbọ́láńlé ò ní one name ní English. You can't translate it to a word, no. You wàá yà try láti explain nǹkan tí orúkọ yẹn jẹ́ ni. Ṣó ti yé yín? So now àti clear ibi pé Ọlọ́run àti Olódùmarè, Ọlọ́run Olódùmarè àti Allah kò ṣeé translate. So ẹ̀yin tẹ́ máa béèrè, ẹ máa béèrè mọ̀ pé orúkọ Allah ní èdè Yorùbá, òun ṣé òun kọ́ ni Ọlọ́run ni? Ó yẹ kí ẹ ti clear sí yín báyìí. Tẹ́ ẹ bá understand, ẹ tún lọ tún kíní ìgbọ́ tí bá ṣe tán. Now ká wá sọ pé ìwà, because ṣe rí Olódùmarè yìí, alára àgbà yìí dá ni. One of the things tẹ́ fi máa mọ̀ wípé alára àgbà yìí dá lolódùmarè ni wípé ó dá àwọn èèyàn sí oríṣiríṣi ibi, oríṣiríṣi ìlú, ó wá fún wọn ní èdè tiwọn. Bó ṣe wá fún wọn lédè tiwọn yẹn, bẹ́ẹ̀ ló ṣe fún wọn ní irúnmọlẹ̀ tiwọn náà. Àwọn irúnmọlẹ̀ tiwọn yẹn ló máa introduce èdè tiwọn yẹn sí wọn. Ṣó ti yé yín? Àwọn irúnmọlẹ̀ tiwọn ló máa introduce èdè tiwọn sí wọn. Elédùmarè ò dẹ̀ kí ń ṣàṣìṣe. Elédùmarè ò ń ṣe mí sí. Elédùmarè mọ nǹkan tó ń ṣe, bó ṣe fẹ́ nìyẹn. Tó bá jẹ́ wípé Elédùmarè fẹ́ kí gbogbo wa pátápátá ká máa sọ èdè kan, bàbá mi Kọ́lá, ẹ káàbọ̀ sà. Bàbá mi Kọ́lá Afọlábí, mo kí yín sà. Tó bá jẹ́ wípé Olódùmarè fẹ́ kí gbogbo wa máa sọ èdè kan náà, Olódùmarè ó máa ṣe bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀, ó lágbára. But alára àgbà yìí dá ni, bó ṣe wùn ún nìyẹn. Ara gidi, ara rẹ̀ dẹ̀ lolódùmarè ń dá. Olódùmarè ò ń dára burúkú. Bó tiẹ̀ jẹ́ wípé tí bí tirẹ̀ lolódùmarè dá lé ayé, but ibi yẹn ó ní nǹkan tó ó ní iṣẹ́ titi ẹ̀ tó máa ṣe. Ṣó ti yé yín? Ká kọ́kọ́ fìyẹ́ sílẹ̀. So tẹ bá wá, ẹ̀yin tẹ máa argue pé à ń là yẹn náà lolódùmarè, irọ́ ni, irọ́ ni. Àwa fẹ́ wo ìwà. Ṣé rí, tí èèyàn bá délé tó bá sọ fún mi wípé Olódùmarè àti Chukwu Òkìkí, ẹ mọ àwọn Ìgbò, their own supreme creator, supreme creator ní ilẹ̀ àwọn Ìgbò tó jẹ́ ìṣẹ̀ṣe àwọn Ìgbò ni mò ń sọ fún yín o. Their own supreme creator, they call it Chukwu Òkìkí. Ṣé rí, ẹ má bínú o, Yorùbá mo fi pè o. Ṣé rí Chukwu Òkìkí yẹn, tẹ bá lọ wo ìwà ẹ̀ àti ìwà Olódùmarè, almost the same thing ni, because Chukwu Òkìkí ó ní oríṣiríṣi irúnmọlẹ̀ tó fáwọn Ìgbò, àwọn náà ní irúnmọlẹ̀ tiwọn. Ṣe rí pé bí wọ́n ṣe demonize èṣù tiwa, èṣù ọlá ìlú tiwa, wọ́n demonize Ekwensu àwọn Ìgbò. Ṣe rí Ekwensu àwọn Ìgbò yẹn, ìkan lára àwọn irúnmọlẹ̀ àwọn Ìgbò tó lágbára ni. Ẹ lè ever rí àwọn Ìgbò tó ń jẹ́ oníṣẹ̀ṣe Ìgbò kí wọ́n máa demonize Ekwensu. Ṣó ti yé yín? Bàbá tó translate èṣù sí Sàtánì, bàbá Àjàyí Crowther, òun náà ló bá àwọn Yíbò translate Ekwensu sí Sátánì. Ṣó ti yé yín? So tẹ bá wá wo ìwà Chukwu Òkìkí àti ìwà Olódùmarè, ẹ rí i pé ó fẹ́ jọra wọn. Ṣùgbọ́n bí mo ṣe sọ fún yín pé alára àgbà yìí dá lolódùmarè, Olódùmarè introduce ààrẹ sí àwọn Ìgbò through irúnmọlẹ̀ tí wọ́n sí wọn pẹ̀lú èdè wọn, Chukwu Òkìkí. Ṣó ti yé yín báyẹn? Ó fi èdè wọn communicate sí wọn. Kò ní rí pé òkè ẹ̀yin Yorùbá, ẹ wá lọ impose Olódùmarè sí orí àwọn Yíbò. No, ó ti fún wọn ní tiwọn. Bólódùmarè dẹ̀ ṣe ṣe fún gbogbo ìlú pátá nìyẹn. Gbogbo wọn ló ní, gbogbo wọn ló ní. Òkè bàbá mi ní Chukwu Òkìkà, bóyá Chukwu Òkìkà, ẹ̀hẹ́ ẹ̀hẹ́, Ubangiji ni tàwọn Haúsá, àdá fún yín. Ṣó ti yé yín? Náà àwa fẹ́ wo ìwà díẹ̀, àní lọ jìnnà, ìwà ráńpẹ́ tí Allah wù tí kò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ Olódùmarè tiwa. Ṣó ti yé yín? Ṣẹ́rí, tó bá ti di affairs of this world, tó bá ti di nǹkan tó dàbí wípé ọ̀rọ̀ pé nínú ayé pé ókè o, àwọn irúnmọlẹ̀ o, pé ókè o, organize bí ilé ayé ṣe máa wà láàárín àwa èèyàn, láàárín àwa èèyàn tí wọ́n bí. Ẹ mọ̀ pé àwọn irúnmọlẹ̀ wa, wọn ò bí wọn. Àwọn tó à ń pè ní irúnmọlẹ̀, Wọn ò bí wọn. Tó bá ti di ètò tá a fẹ́ ṣe pé báwo la ṣe ṣẹ̀ wá, ibo la ti ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, ẹ máa understand yẹn better. Bó tó bá ti di rí pé wọ́n ń ṣètò ọ̀rọ̀ láàárín àwa èèyàn àtàwọn irúnmọlẹ̀ wa láyé àwọn bàbá wa láyé ìgbà yẹn, kò sí nǹkan tó kan Olódùmarè pẹ̀lú yẹn o. Àwọn irúnmọlẹ̀ wa ló wà in charge gbogbo ìyá, àwọn ló máa sort wa out, because àwa ò ní, àwa à ní ability láti lọ communicate pẹ̀lú Olódùmarè direct. Wọ́n bí wa ni. Tó ti yé yín, àwa àti wà too low láti lọ sọ wípé a fẹ́ lọ fèsì Olódùmarè ti wa direct. Mo fẹ́ fún yín ní example. Ṣe rí bàbá Bọ́lá Tinubu bó ṣe wà yẹ? Ṣe mọ̀ wípé òun ni number one citizen of Nigeria? Òun dẹ̀ ni president gbogbo alámọ̀. Ṣó ti yé yín? Ẹ jọ, ṣé èmi ń sìn mo lè gbéra lọ́la ń sìn kí ni mò ń lọ sí Aso Rock, mo fẹ́ lọ rí bàbá Tinubu? Ṣó possible? I am a citizen of Nigeria. Ó yẹ kí n lè sọ pé okay, ẹ ọ̀la mò ń lọ. Ó yẹ kí ẹ̀yin fúnra yín kẹ́ lè sọ pé lọ́la, okay, ẹ̀ ń lọ, ẹ fẹ́ lọ rí Tinubu. Wọn kò lè work, kò possible. Ìtorí ẹ̀ ni Tinubu ṣe ní ministers, torí ẹ̀ ni bàbá Tinubu ṣe ní special advisers tí wọ́n kóra wọn ṣe ní. Àwọn special advisers yẹn, àwọn ministers yẹn, àwọn ni wọ́n represent irúnmọlẹ̀. Ṣó ti yé yín? Tí èmi bá wá, tí bá wá ní issue, tí bá ní problem kan, tí nǹkan bá ń dùn mí, irúnmọlẹ̀ yìí máa lọ bá àwọn special adviser yẹn, àwọn ministers yẹn, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣojú tí Olódùmarè ti gbé gbogbo nǹkan ayé yìí lé lọ́wọ́, àwọn làwa lọ bá. It is now their own responsibility láti lọ bá bàbá Tinubu tó jẹ́ head of tó jẹ́ number one citizen, tó jẹ́ president. Kí wọ́n ṣe bàbá Tinubu náà ló máa wá bọ́lẹ̀, ló máa wá ní òkè ẹ ó yá, ẹ wá lọ ṣe, ẹ lọ ṣe báyìí. No, bàbá Tinubu kan, ó lè jẹ́ pé paper kan ló máa gbé síwájú bàbá Tinubu báyìí. Bàbá Tinubu kàn ní the signature, kó kàn sign ẹ̀. Àwọn ni wọ́n máa ṣe gbogbo iṣẹ́ yẹn, àwọn ló máa ṣe iṣẹ́ yòókù. That is the best scenario tẹ́ fi lè understand. Àwọn kan ní ẹ báwo, kí ló dé táwọn ò ṣe lè ní access direct sí Ọlọ́run? Báwo làwọn ṣe máa go through èèyàn kan àbí òrìṣà kan káwọn tó ní Ọlọ́run? Ẹ you dey play, ẹ play ni. Kò sí ẹni èèyàn tí wọ́n bí tó lè communicate àbí tó lè go direct sí Elédùmarè ọba. No, because àwa kò dá wa ní ìdá báyẹn, wọ́n bí àwa ni. Ẹ̀rọ ọmọ kékeré kan tó ń go on viral, ọmọ Ghana, 10 years old. Ó béèrè lọ́wọ́ ẹ̀, ó ní pé ta ló dá ẹ? Ó ní èwo, kí ló ń jẹ́ dá? Ó ní ìyá òun ló bí òun, ìyá òun ni Ọlọ́run òun, ìyá òun lòun kọ́kọ́ mọ̀, ìyá òun ló ń ṣe gbá, ló ń ṣàwò fún òun. Ó ní kò sí nǹkan tó kọ òun pẹ̀lú God. Ó ní God kọ́ ló dá òun, ó ní ìyá òun ló bí òun. Òun ni ó fulfill ọ̀rọ̀ tí Ifá sọ nínú Ifá tó sọ wípé ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni. Kí Ifá tó sọ ẹni kó tó dárúkọ nǹkan míì, ìyá ẹni àti bàbá ẹni ló kọ́kọ́ dárúkọ. Ọmọ yẹn ní ìyá òun ló dá òun, ìyá òun ló bí òun, so ìyá òun ló mọ̀ pé God kọ́ ló dá òun. Ó ń bèèrè lọ́yẹ̀ pé ok, ẹ kí ló believe in, kí ló ń serve, kí ló ṣe, kò ṣe pé religion òun ló ṣe. Ó ní, "I don't have any religion, I believe in my ancestors." Ọmọ kékeré, ọmọ ọdún 10, ọmọ Ghanaian. Màá gbé kinní yẹn, màá gbé fídíò ọmọ yẹn, màá gbé sórí page. Ọmọ Ghanaian, ó ní, "I believe in my ancestors." Nǹkan tọmọ yẹn wí nìyẹn. Ṣó ti yé yín? So ká má lọ jìnnà, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ díẹ̀ nínú ìwà ńlá tí kò papọ̀ mọ́ ìwà Olódùmarè. Tí n bá lè gbé ìkan lára àwọn babaláwo wa tó bá wà níbi tó bá ń wò mí, tí n bá lè gbé wọn wọlé kí n béèrè pé ok, ṣé Olódùmarè máa ń ṣe lè? Because àwọn fátẹ̀mí ti gbọ́ anything tó bá ní bàbá Ifá tó ní I saw the video. Anything tó bá ní ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀dá, àwa tí wọ́n bí pẹ̀lú àwọn irúnmọlẹ̀, kò ń ṣe Olódùmarè ló máa ń dùn ẹ̀ o. Àwọn irúnmọlẹ̀ ló máa bá wa handle ẹ̀. Àwọn yìí tó bá àwọn ọlọ́ṣẹ̀ máa wá mọ ibi tó máa gbé lọ. Tó bá jẹ́ pé àwọn nídìí láti gbé lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n á gbé lọ. Tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé àwọn fúnra wọn ló máa handle ẹ̀ fúnra ara wọn, kò séyìí tó kàn wá. Àwọn làwa mọ̀, àwọn ni wọ́n introduce Olódùmarè. Tí wọ́n bá sàn kankan fún wa pa Olódùmarè, ànímọ̀. So àwọn la mọ̀. Ìtorí ẹ̀ ni àwọn ẹlẹ́sìn àjòjì ṣe máa ń sọ wípé abọ̀rìṣà ni wá. Bẹ́ẹ̀ ni, abọ̀rìṣà ni wá.
Wọ́n sọ pé àwọn irúnmọlẹ̀ wa là ń sìn, bẹ́ẹ̀ ni à ń sìn wọ́n. Tá bá dẹ̀ ti sìn wọ́n, automatically a ti sin Olódùmarè nìyẹn, because ẹ̀yin ẹ ti dọ̀tí jù, ẹ ní connection, kò sí, kò lè connect pẹ̀lú Olódùmarè. Ẹ ní nǹkan tẹ́ lè fi connect mọ́ Olódùmarè. Àwọn irúnmọlẹ̀ tí kò sí ìyá tó bí wọn, kò sí bàbá tó bí wọn, kò sí sàárè tí wọ́n sin wọ́n sí. Ànábì Muhammad, wọ́n ṣàsọ pé ó ní sàárè dọ̀la. Ẹ̀ tí Jésù, wọ́n ní pé ó ṣàṣìn, bó ti yẹ kó sọ fún wa pé ó wá disappear later lọ. Well, títí wọn nìyẹn, kò séyìí tó kàn wá pẹ̀lú àwọn irúnmọlẹ̀ tiwa. Bó ṣe wá ló ṣe lọ, kò sí ojú orórì kébì kan báyìí ni wọ́n sin wọ́n sí, kò sí. Ìgbà tí wọ́n lọ, wọ́n fi àwọn àpẹẹrẹ gílẹ̀ tó jẹ́ wípé títí di ọ̀la àwọn àpẹẹrẹ yìí sì wà níbi tí wọ́n fi í sí pé báyìí báyìí báyìí, tẹ́ bá fẹ́ communicate sí wa, tẹ́ bá fẹ́ pè wá, tẹ́ bá fẹ́ ká dá yín lò, báyìí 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 ni kẹ́ máa ṣe, tó dẹ̀ ń jẹ́ títí dọ̀la. Ìyẹ́ lọ́wọ́ gbà lọ́wọ́ wa ni wọ́n ní òdà, wọ́n ní evil ni, wọ́n fẹnu bà á jẹ́, wọ́n fi owó bà á jẹ́, wọ́n fi ìwé bà á jẹ́, wọ́n fi gbogbo nǹkan tán ní pátá bà á jẹ́. Ó wá gbé òfúùtù fẹ́ẹ̀ tẹ̀lé wa lọ́wọ́. Ilé ayé gbogbo wa ó wá rí dáadáa, ká má sọ mí. Wọ́n ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Wọ́n wá bà gbogbo ẹ̀, wọ́n wá ṣe dáadáa dáadáa. Ẹ wo bí Nàìjíríà ṣe rí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe rí. Ilẹ̀ Yorùbá wá dibi tí àwọn àjòjì ń wọlé sí, tí wọ́n ń pa wọ́n dànù anyhow, tí wọ́n ò dẹ̀ lè ṣe nǹkan kan sí. Àwọn èèyàn wá ń kú bíi chicken, wọ́n wá ń kú bíi ẹran. Wọ́n ń wọlé, wọ́n lọ ń rape àwọn ìyá àgbàlagbà, wọ́n ń bá wọn sùn dandan pẹ̀lú dandan. Ẹ ṣe jẹ́ ká jókòó, ká ronú wa. Wọ́n ní pé téèyàn bá tẹ́ bá ń lọ bìkan sìn, mo rántí ìgbà kan tí mo wà ń kékeré, tí mò ń lọ, bóyá rán mi iṣẹ́, bóyá mi ìmọ̀, tí mo sọnù. Ṣé rí, instead of kí n sọnù further, as little as I was then, mo kàn turn back ni, mo wá ń fojú mi gbo ibi báyìí mo gbà. Nígbà tí mo bọ̀ ibà, mo yá padà sílé, mo lè mi ò mọ náà bẹ ó better. Wọ́n ní tá a bá mọ bí tá à ń lọ, ṣebí à mọ bí tá a ti ń bọ̀. Ṣé nígbà ayé ìgbà yẹn, ṣé gbogbo ẹ̀ rí báyìí? Gbogbo agbára wa ti sọnù tán. Àwọn bàbá wa wọ́n ti gbé gbogbo agbára lọ. Ọlọ́run ló ní pé káwọn irúnmọlẹ̀ wá já láàánú. Irú ọmọ kékeré yẹn sìn, ẹ̀yin ẹ wo age ẹ̀, 10 years old. Ṣẹ́yìn believe pé ọmọ 10 years old, gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ó yẹ kó máa jáde? Ṣé ó normal? Kò normal. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé àwọn irúnmọlẹ̀ ti dé. The only problem ni wípé ọjọ́ yẹn máa ń lọ lójú àwa, ọjọ́ yẹn ń pẹ́ lójú àwa bọ̀, kò pẹ́ lójú wọn, kò pẹ́ lójú àwọn irúnmọlẹ̀. Ìgbà tó wù wọ́n náà ti dé sìn. Ìtorí ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe. Ẹjọ́, ṣé bí bó ṣe rí ní 5 years ago? Ṣé bí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ṣe rí ní 5 years ago? Báwọn èèyàn ṣe ń padà, báwọn èèyàn ṣe ń jẹ, báwọn èèyàn ṣe ń bọ́ta tí wọ́n ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo ìwà ńlá, ká má gba ara lásìkò. Ẹ̀yin tẹ́ bá ní Google, tẹ́ ní fóònù míì, ẹ lè lọ wà bẹ́yìn tẹ́ bá ní hard copy. So mo máa ka Quran yìí fún yín, mo dẹ̀ máa kà, mo máa sọ bí àwọn tó ní bó ṣe máa ń try láti interpret ẹ̀ fún wa. Èmi ò wà against wọn, mo ti sọ fún yín. A kò fẹ́ mú ìwà Allah jáde, a fẹ́ fi compare ìwà Olódùmarè ni, láti fi buttress point wípé Olódùmarè ò kì í ṣe Allah. Okay, so nínú Quran chapter 47 verse 4, ẹni tó bá ní, ẹ lè gbé jáde kẹ́ẹ̀ka. English ni màá fi kà. Ara nǹkan tó ṣe fún wa nìyẹn tó ń jẹ́ àmọ́ Yorùbá wa kà dáadáa. Yìí fẹ́ mọ́ ká ló lọ, ẹ mọ́ bínú. Yorùbá yẹn lè dùn, ló lè dùn lẹ́nu báyìí, kò dùn kíkà, a ṣe ń kọ́ ni. Elédùmarè àṣàánú. Ó ní so, ẹ máa bọ́, ó ní so when you meet the disbelievers in the battle. The disbeliever yóò mìíní pé àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn Islam. Ṣó ti yé yín? Disbeliever, àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn Islam. Ó ní so when you meet the disbeliever in battle, Quran 47 verse 4, strike their neck, ẹ gé wọn lọ́rùn, until you have thoroughly subdued them, then bind them firmly. Later, free them Either as an act of grace, tó bá wù ẹ́, tó bá ní pé mo kàn ṣàánú ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣáà máa lọ, or by ransom until the war comes to an end. Quran 47 verse 4. Ẹ jẹ́ ń wo bóyá mo lè kà á ní Yorùbá. Ó ní Yorùbá. Ẹ jẹ́ ń mú bọ̀ o, torí àwọn kan tó lè máa understand Yorùbá. Eléyìí nìkan ni mo lè kà ní mo bóyá mo lè bá yín kà ní Yorùbá, torí mo ti kà á tẹ́lẹ̀. Ẹ jẹ́ n kà ní Yorùbá, ẹ máa gbọ́. Ó ní, nítorí náà, nígbà tí ẹ bá pàdé àwọn tó ṣàìgbàgbọ́ lójú ogun ẹ̀sìn, ẹ má ẹ underline yẹn, lójú ogun ẹ̀sìn, ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí tí ìgbà tí ẹ máa fi rí wọn pa dáadáa. Kábíyèsí Olódùmarè. Nígbà tí ọwọ́ yín bá ti bà wọ́n tán, ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀, yẹn ni ransom, títí kò fi ní sí ogun mọ́. Ẹ ṣáà mọ̀ àwọn tí wọ́n sọ wípé ní ìlú àwọn North lọ́hùn, àwọn Boko, ẹ ti mọ̀ àwọn Boko, nǹkan tó ń follow ni, nǹkan táwọn Boko yẹn ń follow lélẹ̀. Now, èmi ò wá, mo ti sọ fún yín pé mi ò wá criticizing Islam, because as far as I'm concerned, ṣe rí ẹ̀sìn yẹn kì í ṣe fáwọn ọmọ káàárọ̀ òjìrè. So kí la fẹ́ máa criticize wọn fún? Àwọn ló ní nǹkan wọn. Àwọn tó gbé wá, wọ́n gbé wá pẹ̀lú agenda ni ló fi di pé ó rinlẹ̀ nílùú wa. Ṣó ti yé yín? Now, a lot of people máa ń lo verse yìí láti fi sọ fún àwọn èèyàn bí ìwà ńlá ṣe rí pé, ah, Olódùmarè tiwa kò ń ṣe bẹ́ẹ̀. Ọ̀hún dé parọ́. Allah ló sọ eléyìí, àbí Quran? Ṣèbí ọ̀rọ̀ Allah ni, ṣèbí Allah ló sọ jáde. Wọ́n ní Allah gbé fún Gabriel, ǹjẹ́ Gabriel wá gbé fún Muhammadu, so automatically ọ̀rọ̀ Allah ṣáà ni. Now, ibi tèmi wá fẹ́ yọ ni, because àwọn tó ní ọ̀rọ̀, àwọn mùsùlùmí, àwọn kọ́lọ́ọ̀nì bọ̀tà, àwọn mùsùlùmí jẹ́ ń filẹ̀ bẹ́ẹ̀, àwọn ìsìlámù, wọ́n máa sọ pé ẹ nǹkan tí Allah ń sọ ń bíbà yìí wípé lójú ogun ẹ̀sìn ni, ẹ báwo ló ṣe máa ṣẹ̀sìn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín show yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Ẹ jẹ́ káwọn èèyàn learn, ẹ jẹ́ kí àwọn èèyàn kúrò nínú ìdè ọpọlọ, kí ìdè ọpọlọ, kí ọpọlọ wọn kó ṣí, kí wọ́n mọ ibi tó yẹ kí wọ́n wà. So gẹ́gẹ́ bí mo ń bá yín sọ lọ, so wọ́n máa ní ẹ ìgbà ogun ni, ìgbà tí wọ́n ń jogun ẹ̀sìn ni. So ẹni tó bá ń jogun, báwo lẹ ṣe máa expect ṣé kó káwọ́ kò ní kí wọ́n wìn ní? Òótọ́ ni, ẹ parọ́ o, ìgbà ogun ẹ̀sìn ni. Ṣó ti yé yín? Bọ̀ nǹkan tẹ́mi fẹ́ fàyọ níbi eléyìí ni wípé ibi tẹ́ ti máa mọ̀ pé Allah kọ́ ni Olódùmarè, mo máa yọ bíi two or three points jáde fún yín ní verse yìí ni pé number one, ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ ṣé bàbá mi Samuel, ẹ ṣé sà, bàbá mi Samuel Afọlábí, I really appreciate you, sir. Ní ilẹ̀ kóòtù òjíire, èmi ò tí ì gbọ́ nínú Ifá wípé wọ́n ń ja ogun ẹ̀sìn. Kò sí ogun ẹ̀sìn nínú Ifá pé ókè o, wọ́n wá ń jagun ogun ẹ̀sìn. Ṣó ti yé yín? Ṣé rí bàbá wa Ọ̀rúnmìlà, òun ni aṣíwájú gbogbo àwọn irúnmọlẹ̀, òun ni Olódùmarè gbé ohun ẹ̀ fún, ló gbé ọ̀rọ̀ ẹ̀ fún. Ọ̀rúnmìlà máa pín gbogbo títa àwọn òrìṣà, àwọn òrìṣà yòókù, àwọn irúnmọlẹ̀ yòókù máa pín fún wọn ni. Ìtorí ẹ̀ tẹ́ bá dáfá, tó bá jẹ́ wípé Ògún ló yẹ kẹ́ bọ, Ifá máa sọ fún yín pé ẹ lọ bọ̀gún. Tẹ́ bá dáfá, tó bá jẹ́ wípé Ṣàngó ló yẹ kẹ́ bọ, Ifá máa sọ pé ẹ lọ bọ Ṣàngó, kò ní ní ẹ bọ Fá. Ṣó ti yé yín? Ifá sọ wípé tí ọmọ Ògún tó bá jí lówùúrọ̀ kùtùkùtù, tó bá ṣe Ògún bí ò sì ṣe Ògún, kó jí lówùúrọ̀ kùtùkùtù, kó rọwọ́ ẹ̀bẹ̀, kó sì ra àrán jẹ́jẹ́.
Ọ̀rúnmìlà ní pé tí ọmọ Ọbàtálá tó bá jí lówùúrọ̀ kùtùkùtù, tó bá ṣe Ọbàtálá bí ó sì ṣe Ọbàtálá, kó jí lówùúrọ̀ kùtùkùtù, kó rọwọ́ èbè, kó sì ran àrán jẹjẹ. Ọ̀rúnmìlà ní tí ọmọ Ǹjà bá jí lówùúrọ̀ kùtùkùtù, tó bá ṣe ǹjà bí ó sì ṣe ǹjà, kó jí lówùúrọ̀ kùtùkùtù, kó rọwọ́ èbè, kó sì ra àrán jẹjẹ. Ọ̀rúnmìlà ní tọ́mọ òun gangan bá wá jí lówùúrọ̀ kùtùkùtù, tó bá ṣe òun bí ó sì ṣe òun, kó jí lówùúrọ̀ kùtùkùtù rọ̀, because ìgbà míì tá máa ṣẹ̀, àwa ò ní mọ̀ bóyá a ṣẹ̀ o. Ṣó ti yé yín? So to cover you, ó ṣe ó ṣẹ̀, ṣáà tọrọ dáríjì lọ́wọ́ àwọn irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀, through wọn ló ṣe o tí wọ́n tọrọ dáríjì lọ́wọ́ Olódùmarè. Ṣó ti yé yín? Now, ní ilẹ̀ káàárọ̀ oòjíire, a ní àwọn ẹlẹ́sìn Ògún. Wọ́n ń sin Ògún, wọ́n ń sin Olódùmarè through Ògún. A ní àwọn ẹlẹ́sìn Ṣàngó, a ní àwọn ẹlẹ́sìn Ọbàtálá, wọ́n ń sin Olódùmarè through gbogbo àwọn irúnmọlẹ̀ wọn. Ṣé tó bá jẹ́ wípé ìjà ẹ̀sìn wà nílẹ̀ káàárọ̀ oòjíire, Ọ̀rúnmìlà tó jẹ́ wípé àwọn tó jẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ẹ̀sìn Ifá làwọn máa máa sìn, tó máa máa sin Ifá, tó máa máa sin Ọ̀rúnmìlà, tó máa máa sin Olódùmarè through Ọ̀rúnmìlà, ṣé tó bá jẹ́ wípé ìjà ẹ̀sìn wà nínú ìṣẹ̀ṣe, ṣé ẹ máa Ọ̀rúnmìlà máa máa sọ fún ọmọ Ògún pé ọmọ Ògún tó bá ti jí, ó yá, lọ sin Ògún; ọmọ Ọbàtálá tó bá ti jí, ó yá, lọ sin Ọbàtálá; ọmọ Ṣàngó tó bá ti jí, ó yá; ọmọ Ǹjà tó bá ti jí? Ṣùgbọ́n Allah ní pé irọ́ o. Allah sọ pé irọ́ o. Anybody tí ò bá ti sin Allah, tí ò ti gba Ìsìlámù, tí ò ti ṣẹ̀sìn ẹ̀, ẹ̀yà mú tu ẹ̀. Ṣe ti rí i pé Allah, ṣé mo prove fún yín sí pé Allah òun ṣe Olódùmarè? Ẹ ti rí ìyàtọ̀ ẹyọ kan. Ṣó ti yé yín báyìí? Ọ̀rúnmìlà recognize àwọn irúnmọlẹ̀ yòókù. Ó dẹ̀ wọ́nà àwọn ọmọ wọn wípé lọ sin bàbá ẹ̀, lọ sin irúnmọlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. But Allah sọ pé bẹ́ẹ̀ kọ́ o, àfòun nìkan. Ibi tẹ́tí máa mọ̀ wípé kò ń ṣe Olódùmarè nìyẹn. Kò dé kàn wá because kò ń ṣe. Ẹjọ́, ẹ bá mi tẹ̀rẹ̀ love and like. Àwọn ọmọ, àwọn ẹrú Allah ti dé bí wọ́n ti ń tẹ́rẹ́ dẹ̀dì. Àwọn ẹrú Allah, ẹ mọ̀ pé kò possible kọ́ má sí bí ọ̀dẹ̀ kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, torí òótọ́ ọ̀rọ̀ korò. Ṣé mo parọ́ mọ́ Allah ni? Inú ìwé Allah láti kà á jáde ní ìṣá àparọ́ ẹ̀yin náà, ẹ lọ kà ti yín. Ṣó ti yé yín? Ṣe ti rí pé Olódùmarè àti Allah wọ́n yàtọ̀? Ẹjá kà mí, àní pẹ́ ṣe tán. Màá kà mí sí, màá wá pé ìkan lára àwọn olúwo mi, ọmọ wa bá wa kí wọ́n confirm bóyá èmi ẹ̀mọ̀ kan máa wo ṣìlẹ̀ mímì tí mò ń kọ́kọ́ ká wá confirm bóyá ṣé tòótọ́ ni àbí jèsì wà nínú ìṣẹ̀ṣe, bóyá èmi ò dẹ̀ tí kà á, mi ò tí kọ́ Ifá débẹ̀. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé kò sí ọ̀n kí ń kọ́fà tán. Àkọ́dọmọṣẹ́ ni, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ, wọ́n á ní kò sí àkọ́dọ̀gà nínú Ifá, àkọ́dọmọṣẹ́ ni. So a fẹ́ ka ibòmíì nínú Alikuran. Ẹ lọ sí Quran yín sí Quran chapter 5 verse, Quran chapter 9 verse 5. Quran chapter 9 verse 5. Ó ní, "But once the sacred month has passed." Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ sacred month, ìgbà ààwẹ̀ tí wọ́n ń gbà yìí. Ẹ rí pé àwọn náà máa ń sọ pé, ah, tí ó bá ṣe pé mò ń gbàwẹ̀, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún ẹ. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ kíní yẹn. Wọ́n ní ibi tó ń tẹ̀lé ni. Ó ní, once the sacred months have passed, kill the polytheists who violated their treaties whenever you find them or wherever you find them. Ibikíbi tó bá ti bá wọn, capture them, besiege them and lie in wait for them on every way. But if they repent, perform prayers and pay alms tax, then set them free indeed. Ṣó ti yé yín? Ibi tó nǹkan tó ń sọ bíbá yìí ni wípé lẹ́yìn ààwẹ̀, tó bá ti gbàwẹ̀ tán, ibikíbi tẹ́ bá ti pàdé wọn during ogun ẹ̀sìn, èmi ò sọ fún yín pé òkè wọn kàn ní tẹ́ bá ti pàdé wọn anyhow. Nígbà tí Muhammadu tó fẹ́ gbé ẹ̀sìn Islam yẹn wọ ilẹ̀ Mẹ́kà yẹn, mọ̀ pé nílẹ̀ Mẹ́kà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà ni wọ́n.
Ṣó ti yé yín? So ogun ni wọ́n jà, ó ja ogun pẹ̀lú ẹ̀sìn Islam, pẹ̀lú ẹ̀sìn àwọn alábòrìṣà ni tó fi gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. So ìgbà yẹn ló ń sọ ń sìn pé ibikíbi tẹ́ bá ti pàdé wọn, ẹ pa wọ́n lọ ni, ẹ gé wọn lọ ni. Ṣó ti yé yín? Àfi èyí tó bá bìlí, tó bá padà wá repent, tó wá gba ẹ̀sìn Islam bí ìyá ọlọ́ṣun ọjọ́ kìíní àná. Ṣe rántí? Ẹ rántí ìyá ọlọ́ṣun ọjọ́ kìíní àná? Ẹ ìyẹn lẹ example. Èyí tó bá wá, tó wá repent, tó wá gba Ìsìlámù, ìyẹn ni kẹ wá filẹ̀, kẹ wá ṣe prayer pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan tó kan Ọ̀rúnmìlà pẹ̀lú pé ó yá, ọmọ Ògún máa bọ̀, ó gbọ́dọ̀ wá ṣe Ifá láéláé. Ọ̀rúnmìlà á sọ pé ọmọ Ṣàngó máa bọ̀, ó gbọ́dọ̀ ṣe Ifá láéláé. Ọ̀rúnmìlà máa tì ẹ́ lọ sọ́dọ̀ bàbá ẹ̀ ní. Tó bá jẹ́ pé Ògún, ọ̀run Ògún ló ti wá, yóò sì ẹ́ lọ bẹ̀. Tó bá jẹ́ ọ̀run Ọbàtálá ló ti wá, yóò sọ fún ẹni pé lọ sọ́run Ọbàtálá. Ṣé ti wá rí tí máa ń sọ fún yín pé Allah kò lè wà equated sí Olódùmarè, because gbogbo eléyìí kò sí nǹkan tó kan Olódùmarè. Kátẹ̀ wá sọ pé ó ń ja ogun ẹ̀sìn, tèmi mọ̀ pé kò sógun ẹ̀sìn o, mo máa pe babaláwo kan sí láti bá wa confam. Káwá sọ pé wọ́n ti wá ń jẹ ogun ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe, ṣe ti rí pé àwọn irúnmọlẹ̀ ló handle ẹ̀, kò ń ṣe Elédùmarè. Kò sí nǹkan tó kan Elédùmarè pẹ̀lú yẹ, but Allah ló instruct Muhammed pé báyìí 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 ló máa ṣe. Ṣó ti yé yín? Ẹ jẹ́ n sáré pé ìkan lára àwọn olúwo mi kí n béèrè o, kí n bóyá mi tí kọ́ fádé bẹ́ẹ̀, kí n má fún yín ní òfégè tọ́tọ̀ bá tí ì sùn. Bóyá ṣé ogun ẹ̀sìn ṣó wà nínú ìṣẹ̀ṣe? Ṣé ogun ẹ̀sìn wà nínú ìṣẹ̀ṣe? Ká mọ̀ so that màá lè correct ara mi nísinsìnyí kí n tó kúrò ní orí live yìí. Àbí bàbá ti sùn? Mo ní wọ́n pọ̀ lọ́wọ́ mi tí bàbá kan bá. Àbọ̀rú àbọ̀yé, olúwo mi, mo kí yín o, ẹ kalẹ́ o. Ẹ má bínú o pé mi jẹ́ ẹ̀sùn o, ọ̀rọ̀ ọ̀rúnmọlẹ̀ náà là ń bá kiri o.
Àdúpẹ́ lọ́wọ́ fá.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi loud ohùn yín díẹ̀ káwọn àwọn viewers mi kọ́ ba lè máa gbọ́ yín. So mo parọ́ kan fún àwọn viewers mi ni mo sọ fún wọn wípé kò sí ogun ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe. So mo wá ní gẹ́gẹ́ bí ọmọ awo, bóyá ó possible pé mi ò tí ì kọ́fá débẹ̀, pé kẹ wá já mi o, so that màá lè correct ara mi immediately. Ẹ jọ̀ọ́ sà, ṣé ogun ẹ̀sìn ṣó wà nínú ìṣẹ̀ṣe?
Kò sí ohun tó ń jẹ́ ogun ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe.
Tó.
Torí bí Ifá ṣe jẹ́ kí á mọ̀ ní pé ìfẹ́ òun ni kíni, òun ni kí a máa bára wa ṣe, kájọ máa ṣe ẹbọ àjọgbé. Bí ọ̀tún bá ń ṣe, kí òsì kó dìrọ̀ mọ́, tósì náà bá ń ṣe, kí ọ̀tún náà kó ṣe kíni, kó dìrọ̀ mọ́, kájọ máa bára wa ṣe ni. Kò sí pé ẹlẹ́yàmẹ̀yà nínú ohun tí Ifá fi fún wa.
Ah, okay. So ó mean ni pé good student ni mí nìyẹn, pé mo correct. Okay. Ẹ jọ̀ọ́ sà, ẹ mo mọ̀ pé ó bá yín lójijì o, torí mi rán mi mo sọ fún yín pé mo máa pè yín ná bọ̀, mi ò rántí sọ fún yín pé àbàbá ẹ bá mi wá Ifá kan kalẹ̀ o tí ó máa sọ̀rọ̀ ń pa bí Ọ̀rúnmìlà àbí kankan nínú àwọn irúnmọlẹ̀ wa sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ṣe ní ifá kankan ṣó bá yín lé tẹ̀lé bá wa sáré kì bí Ifá ṣe là á pé òkè o, tí Ọ̀rúnmìlà leléyìí o, tí Ṣàngó leléyìí o, tí Ògún leléyìí? Ẹ jọ̀ọ́, ṣé ifá kankan bá yín lé tó tẹ̀lé sáré kì fún wa?
Ifá pé kí á sin àwọn irúnmọlẹ̀ wa, Ifá sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Ó dẹ̀ tún sọ wípé gbogbo ohun tó bá ń dùn wá lọ́kàn ní ká máa fi fún àwọn irúnmọlẹ̀ wa, pé àwọn irúnmọlẹ̀ wa máa bá wa gbọ́.
Ẹ ó yé mi, ìyẹn yé mi, but ṣé ẹ ní ifá kankan tó sọ ní pé tó sọ nípa ifá, tó sọ nípa àwọn ẹlẹ́sìn Ògún, àwọn ẹlẹ́sìn Ṣàngó? Toró nìkan tí mo ti kì tẹ́lẹ̀ nípa tí ọmọ Ògún bá jí ló bí Ọ̀rúnmìlà ṣe sọ pé tọmọ Ògún bá jí lówùúrọ̀ kùtùkùtù, kó rọwọ́ ẹ̀bẹ̀, kó sì ran àrán jẹjẹ, tí ọmọ Ǹjà bá jí à ń so ṣẹ́yìn ní míì Tí àbí ìyẹn.
Ẹ jẹ́ ká wo Ògúndàkẹ̀tẹ̀.
Ok.
Ẹ jẹ́ ká wo Ògúndàkẹ̀tẹ̀.
Ògúndàkẹ̀tẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀ sà.
Tí Ọ̀rúnmìlà ń bá wa sọ̀rọ̀ nínú Odùfá mímọ́ ẹ̀, Ifá ní Ọ̀rúnmìlà ló di ọ̀rọ̀ àmúlọ̀. Ifá mo ló dọ̀rọ̀ àmúlọ̀ ẹ̀làbára mi àgbọ̀n ní Ògún. Ọ̀rúnmìlà ní tí aláwòrò Ògún bá jí, ó ní tó bá mú ọ̀rọ̀ ẹ̀ tó bá mú lọ Ògún, ó ní gbogbo ohun tó bá ń ṣe pátápátá àbí tó bá fẹ́ ṣe lògùn máa máa dá sí. Ọ̀rúnmìlà ló dọ̀rọ̀ àmúlọ̀, Ifá mo ló dọ̀rọ̀ àmúlẹ̀ làbára mi àgbọ̀n ní Ògún. Ọ̀rúnmìlà ní tí aláwòrò ìjà bá jí, tó bá mú ọ̀rọ̀ ẹ̀ tó bá mú lọ ìjà, ó ní gbogbo ohun tó bá fẹ́ ṣe pátápátá níjà máa máa bá a dá sí, ló máa máa bá a ṣe. Ọ̀rúnmìlà ló dọ̀rọ̀ àmúlọ̀, Ifá mo ló dọ̀rọ̀ àmúlẹ̀ làbára mi àgbọ̀n ní Ògún. Ọ̀rúnmìlà ní tí akápò òun tí ó bá jí, tó bá fi ọ̀rọ̀ ẹ̀ tó bá fi lọ òun, ó ní gbogbo ohun tó bá fẹ́ ṣe pátápátá ló máa máa bá a ṣe, ló máa máa bá a dá sí. Ǹjẹ́ Ifá mo mọ́rọ̀ mi lọ ẹ́ o, àlọ́ Ifá mo mọ́rọ̀ mi lọ, Ifá mo mọ́rọ̀ mi lọ, jẹ́ ń lówó lọ́wọ́. Àlọ́ Ifá mo mọ́rọ̀ mi lọ ẹ́ o, àlọ́ Ifá mo mọ́rọ̀ mi lọ, kí n ní gbogbo láyé. Àlọ́ Ifá mo mọ́rọ̀ mi lọ ẹ́ o, àlọ́ Ifá yẹn ti jẹ́ kó yé wa pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe, pé ìgúnmọlẹ̀ tó bá jẹ́ pé ẹlẹ́dàá wa ó rọ̀ mọ́ òun ni ká ṣe kí ni kí a lọ máa sátọ̀.
So bàbá Ọ̀rúnmìlà ò lè já àwọn ọmọ Ògún gbà? Ṣé bàbá Ọ̀rúnmìlà ò lè já àwọn ọmọ Ògún gbà ni?
Rárá, gbogbo wa ni a ní ojúṣe nípasẹ̀ àwọn irúnmọlẹ̀ wa kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó ní irúnmọlẹ̀ tí orí kọ̀ọ̀kan tó tara ẹ̀ wá sáyé. Nípa àìyẹra wa wò náà la ṣe mọ irú irúnmọlẹ̀ tí a tara ẹ̀ jáde. Ọ̀tọ̀ ni pé ọbí ni Ifá àbí pé ọbí ni nílé Ògún. Ó ní irúnmọlẹ̀ tó jẹ́ pé àwa gángan ti kọ́ wípé ah, irun nígbà bá délé ayé, ìwọ irúnmọlẹ̀ báyìí mo fẹ́ kó wá bá mi ṣe ilé ayé.
Ọ̀rọ̀ ilé ayé mi tí ó fi dà.
Bẹ́ẹ̀ ẹlòmíì wa ó lè jẹ́ pẹ́gbẹ́, ẹlòmíì wa ó lè jẹ́ òòṣà ńlá. Tó yàn bá jẹ́ ti sá fún irú irúnmọlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àti wá rọ́nà lọ, báwo lè ṣe fẹ́ yá? Ṣùgbọ́n Ifá máa point tó bá wá ń ṣèwádìí nípa rẹ̀, Ifá máa point pé irúnmọlẹ̀ báyìí òun ni kò lọ sátọ̀ rí ohun tó fẹ́ ara ẹ̀ dájẹ́mú látòjẹ́ òun nìyẹn.
Ok, ẹ ṣé, ẹ ṣé bàbá wa, mo dúpẹ́. Ok, ẹ ṣé, ẹ ti bá wa là á. So ó mìíní wípé oníkálukú ló ní irúnmọlẹ̀ tí ó yẹ kí ó máa sìn, tó fi máa lè máa communicate sí Olódùmarè látara wọn. Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ kó rí nìkan jẹ́ kó ṣáà máa tọ́jú orí ẹ̀ dédé.
Bẹ́ẹ̀ ni.
Tó bó ti wà ní.
Ok, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ẹ lọ sùn, ẹ má jẹ́ ń delay yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, a máa rí yín bá o. Ẹ ṣé. Ṣé ti rí báyìí? Ṣé ti rí pé àwọn irúnmọlẹ̀ tiwa, wọn kì í kọ́nà àwọn ọmọ ọlọ́mọ, wọn kì í kọ́nà ẹ̀sìn ẹlẹ́sìn? Ṣó ti yé yín? So ní ṣókí, bó ṣe apply sí Allah kò kì í ṣe Olódùmarè, bẹ́ẹ̀ náà ló ṣe apply sí pé èṣù ò kì í ṣe Sátánì. Ṣó ti yé yín? Ìkan lára àwọn irúnmọlẹ̀, àwọn tó jẹ́ wípé bí bàbá yìí ṣe explain ẹ̀ sìn, àwọn tó jẹ́ wípé èṣù ní ẹlẹ́dàá wọn rọ̀ mọ́ láti òde ọ̀run wà, tó jẹ́ wípé èṣù ló máa máa bọ, èṣù ló máa máa sìn, ló fi máa máa sin Olódùmarè látara èṣù wọ́n wà. So tó bá jẹ́ pé èṣù ló yẹ kó máa sìn, tó wá fi ò wá lọ sin èṣù, ó wá ní pé fẹ́ lọ máa sin Ọ̀rúnmìlà, ẹ̀rọ nìyẹn. Ṣó ti yé yín? Ẹ̀rọ òun nìyẹn. Ṣó ti yé yín? So now ọwá ọmọ pé ṣe rí èṣù, èṣù láàlú ọlá ìlú, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀. Mo wà lórí TikTok program kan lánàá, àfáà kan wá síbẹ̀. TikTok ìṣẹ̀ṣe ní ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tá à ń sọ. Wọ́n wá ní kó sọ oríkì èṣù, ó wá kì í ní ṣó mọ ní mínì, ó lóun ò mọ mínì. Tèmi dẹ̀ mọ̀ wípé ó mọ meaning, bọ̀ ó fẹ́ kọ́ sọ meaning fóun, because ó ti máa lọ máa fi meaning tiwọn tó wù wọ́n, wọ́n ti lọ fi máa interpret ẹ̀. Òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀.
Ó mean wípé ẹni yìí ó gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ sórí ju ọlọ́rọ̀ gan lọ. Nǹkan tó mean nìyẹn. Ó mean pé ó ní àánú, ó ní àánú ẹni tí ó ní problem yìí ju ẹni tó ní problem gan lọ fúnra rẹ̀. Ẹ̀yin wá mú ẹ wá pè ní devil yín, ẹ pè ní ṣọ̀ìtánì yín, ẹ pè ní Sátánì yín. One of the best irúnmọlẹ̀ ta ní, one of the most powerful irúnmọlẹ̀ ta ní, tó yẹ wípé ó yẹ ká máa lò to our own advantage ní ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n wá kọ̀yìn wá sí, wọ́n wá pè ní ṣèitán. Nínú ìwé wọn yìí tí wọ́n ti pè èṣù ní ṣèitánì, tí wọ́n ti ń pè ní Sátánì, ẹjọ́ wọn ò rórúkọ fún Ọ̀rúnmìlà o, wọn ò rí orúkọ fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ o, wọn ò rí orúkọ fún àwọn irúnmọlẹ̀ wa yòókù o. Wọ́n lọ study èṣù, wọ́n rí wípé èṣù yìí gangan ó jẹ́ ìkan lára àwọn the best tó jẹ́ wípé ó lè àwọn people yìí wọn they can't do without him. Wọ́n wá mú, wọ́n wá lọ bàjẹ́. But the time has come. This is the era of awakening. Ojú ti là, bí àṣà àwọn ègùn wá ní ojú ti rà, ojú ó ti là báyìí. Ṣó ti yé yín? Ayé àtijọ́ òun ni gbogbo gbogbo bálà blòbò lábàáyé. Ṣó ti yé yín? So ẹ yé translate Allah sí Olódùmarè. Mo máa ń sọ fún yín, mo máa ń ní if you are proud of this your Allah, tẹ́ ẹ bá wà proud of Allah yín yìí, anywhere tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ̀, ẹ ní máa change ẹ̀ sí Ọlọ́run, Allah lẹ máa máa jù síbẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà tí bá ń bá òyìnbó sọ̀rọ̀ sí òyìnbó, mo máa sọ fún ma ní, ah, tó bá how are you, bóyá èèyàn tí mo mọ̀ tó kàn kí mi, "How you doing?" "Oh, I'm fine, thanks to Olódùmarè." Màá sọ bẹ́ẹ̀ ní ẹ̀ lè gbọ́ pé thank God lẹ́nu mi mọ́, because mo ti mọ̀ wípé God ò ń ṣe Olódùmarè. Thanks to Olódùmarè. Èyí tó bá gbọ́, tó bá wà curious, ó máa bẹ̀rẹ̀, "Who is Olódùmarè?" Kíkan màá dẹ̀ rọra explain fún un. Tó bá jẹ́ thanks to Ọ̀rúnmìlà ló bọ́ sí mi lẹ́nu, thanks to Ọ̀rúnmìlà. Tí n bá ti thank Ọ̀rúnmìlà, mo automatic ni mo ti thank Olódùmarè nìyẹn. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yé jà sí nǹkan tí ò tó jà. Gbogbo wa la mọ̀ wípé Ìsìláàmù àti ẹ̀sìn kejì Kìrìsìtẹ́nì kò lálẹ́ wù nílùú wa, kò lálẹ́ wù. Wọ́n gbé wá ni, wọ́n gbé wá. Nǹkan tó bá ti wà tí ò dẹ̀ kí ń ṣe original ló máa ń rí báyìí. Nǹkan tó bá ti tí ò bá ti ń ṣe original, tó bá tó stage kan, máa fade, ó máa máa fade. Time tó ń fade ní tójú àwọn èèyàn ti ń là. Àwọn tó ní gan tí bàbá ńlá bàbá wọn lọ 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 package ẹ̀ fún wọn, àwọn gan ti ń jáde. Ẹ ṣàrà àwọn ètò tí mo tẹ bá lọ wo bíi two or three shows tí mo ti ṣe sẹ́yìn, ẹ rí fídíò bọ̀bọ̀ Arab tí mo play fún yín yẹn. Àwọn tó ní wọ́n ti ń sọ pé kò dàbí, kò look normal. Ṣé ẹ̀yin tí wọ́n wá gbé wá fún bó tó kàn jẹ́ wípé ìkan lára àwọn weaknesses wa, àwa ọmọ káàárọ̀ oòjíire, ni wípé a máa ń fẹ́ mọ nǹkan ju àwọn oní nǹkan lọ. Àwa a máa máa claim pé a mọ nǹkan ju àwọn tó ní nǹkan wọn lọ. Ìtorí ẹ̀ lẹ ṣe máa gbọ́ lẹ́nu ọmọ Yorùbá tó máa lóun mọ Arab ju ọmọ Saudi Arabia lọ. Á lóun lè sọ ara òun lè, táwọn bá ṣe competition, òun máa wí ní ọmọ Saudi Arabia. Ẹ máa rí ibi bẹ̀lẹ̀ tí máa rí tí ọmọ Yorùbá tó máa máa correct a British citizen, a máa correct, á ní pé kò sọ pé òyìnbó tó sọ yẹ ò correct. Àwọn ló ní o, àwọn ló gbé òyìnbó yẹn wá fún yín o. Ìwọ wá sọ pé o mọ̀ ọ́ jù wọ́n lọ. But tó bá ní pé kó o sọ Yorùbá títí ẹ tó jẹ́ pé èbí abínibí títí ẹ ní zero ni ẹ ò mọ̀. Ṣó ti yé yín? Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ jẹ́ kó kan gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní ara. This is era of awakening, a era of jí má sùn. Gbogbo oríṣiríṣi ìwà ìbàjẹ́, ìwà burúkú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí, ó ti tó. Time ti tó láti jẹ́ irú ọmọ tó yẹ ká jẹ́ lórí ilẹ̀ wa. Ìfọwọ́gbánilójú yìí ti tó.
Gbogbo nǹkan táwọn ìyá wa àtàwọn bàbá wa àtàwa tá wà nísìn tí à ń go through yìí, kò yẹ kí àwọn ọmọ wa kan tún go through ẹ̀. So ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe mò ń bá wí o, ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, it is time for you. Nǹkan tẹ́ bá ń ṣe, ẹ máa fi mọ ọmọ yín. Ẹ má jẹ́ ká dàbí àwọn great grandfather wa tí wọ́n máa ní pé káwọn máa lọ sílé kéwú, tó máa lọ sí social Bible study, táwọn máa wà ń di Ifá, tó máa wà ń di òrìṣà. Táwa di time tó jẹ́ wípé wọ́n fẹ́ lọ síbi àgbáre ọ̀hún wá ní réyàn handover fún. Bẹ́ẹ̀ ni o, bàbá mi ògidì ọmọ irúnmọlẹ̀, time of sọjí la wà yìí, era of sọjí. Ẹ mú àwọn ọmọ yín bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, ẹ máa fi hàn wọ́n, ẹ jẹ́ kí wọ́n máa rí. Ẹ̀yin oníṣẹ̀ṣe mò ń bá wí o, mi ò bá wọn míì wí o. Ẹ má máa lọ máa bòrìṣà yín kí wọ́n máa fi àwọn ọmọ sílé kéwú àbí Bible study. Àwọn tó bá sì ń ṣe ti yẹ, tó ń ṣe ẹ̀sìn yẹ, kọ́ ló lè máa ṣe pẹ̀lú àwọn ọmọ wọn, is fine. Mi ò torí ẹ̀ mo sọ pé oníṣẹ̀ṣe mò ń bá wí, bòmí ìlè jó oníṣẹ̀ṣe kí n máa ṣe ṣẹ̀ṣe. Mo rántí ìgbà tí mo kọ́kọ́ kúrò ní church, mi ì parọ́, most of àwọn àǹtí tọ́jà àǹtí mi ní church, wọ́n lè máa wò mí báyìí tí n bá parọ́ kọ́kọ́ sí comment section. Tí mo bẹ̀rẹ̀ sí ní lọ sí church tán ní tí mi ò lọ sí church mọ́, tí àǹtí kan nínú àwọn àǹtí mi ní church nígbà yẹn tán ní ẹ òkè tí wò bá ṣáà lọ sí church mọ́, ẹ jẹ́ káwa máa kọ́ àwọn ọmọ ẹ, káwọn ọmọ ní àà níbo lẹ ti gbọ́ pé tí ìgbín bá fà, ìkara wọn á wá jókòó àbí á wá gba bòmíì lọ? Irọ́ o, kò possible o. Tí ìgbín bá ti fà, ìkara wọn máa tẹ̀lé ni. Ṣebí ayé àtijọ́ ló máa sọ wípé kíní kan ò lè wọ atakóró wọnú àdó, kò lè gbọ́mọ ẹ̀wọ̀. Irọ́ o, àwa ti change òwe yẹ o. Nísìnyìí tí atakóró bó ṣe ń wọnú àdó báyìí, ó ń gbé ọmọ ẹ̀wọ̀ ni o. In as much as tí ìgbín bá ti fà báyìí, ìkara wọn ò lè kúrò lẹ́yìn ẹ̀, ó máa tẹ̀lé ni. Báwo lẹ ṣe máa ní pé èmi tí mi lọ sí church mọ́, tí mo ti doníṣẹ̀ṣẹ̀, wá ní pé ẹ fẹ́ wá máa kó àwọn ọmọ mi lọ sí church? Mo sọ fún àwọn àǹtí ẹ, mo ní irọ́. Mo ní òkè, ṣé bẹ́ẹ̀ yín ṣe wàyí sí, mo lè sọ fún yín pé ẹ jẹ́ wá máa kó àwọn ọmọ yín wá lọ sí ìdí òrìṣà bí ìdí ilé Ifá àbí kìíní kan, ṣó possible? Ṣẹ́yìn máa gbà? Ẹ̀hẹ́, ìgbà tẹ́yìn ò ti ní gbà, báwo lẹ ṣe máa ní pé kémi jẹ́ kẹ́ wá máa kó àwọn ọmọ mi lọ sí church? Ṣó ti yé yín bó ṣe rí nìyẹn? Tẹ bá fẹ́ ká ṣe retain ìwọ̀nba little agbára tó kù, because bá ṣe ń sọ pé kò sí, kò sí yìí, ó wà náà. Eléyìí ò ń ṣe pé dẹ̀ ń ṣe confam ní àpáàtì nonsense. Èmi mo confam ẹ̀. Gbogbo eléyìí tán láwọn Fúlàní ló ń pa kìnnìkan kìnnìkan yẹn, ọmọ tó bá ti worí ilẹ̀ ẹ báyìí, tí ọkàn wọn tó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń rò hàn ní láti sọ jáde, tó bá ti rò lọ́kàn wọn pé àwọn fẹ́ pààyàn, àwọn ló máa kú. Ibi tó bá ti ń rò pé àwọn fẹ́ pa èèyàn àbọ̀ àwọn fẹ́ ṣe burúkú fún ẹni tó ní ilẹ̀ yẹn, àwọn ló máa kú straight. Ó wà níbi tó wà o, ọgbà o, ọgbà lọ o. Wọ́n jẹ́ ká ṣòfò ẹ o, but ìwọ̀nba díẹ̀ tó kù yẹn sì kú o. Ṣó ti yé yín? Kò jù bẹ́ẹ̀ lọ. Instead of kẹ́ lọ máa waste owó, ẹ lọ máa wá security tó máa bá yín ṣọ́ oko yín kiri, tó jẹ́ wípé táwọn Fúlàní bá dé, wọ́n á tún yín níbọn. Tẹ́ ẹ ṣe nǹkan kan sórí oko yín tó jẹ́ pé káwọn Fúlàní kọ́kọ́ jábẹ̀ kọ́ mọ lójú ni kó di àwòmọ́jú ni adìyẹ ń fi àgbàdo inú ìgò ṣe. Èwo ló dáa jù? Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ waste time yín. Òru ẹ ti wọ ọwọ́ alẹ́ pátápátá Nàìjíríà. Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi, tẹ́ bá mi ṣètò yìí, tẹ́ bá mi pín. Olódùmarè á wà pẹ̀lú wa. Àásùnre, àásùnre, àjíire. Ayé la máa jí sí, àní tójú oorun bójú kú, àní tójú àlárìn lọ. Láṣẹ Ifá, láṣẹ Olódùmarè. Mo dúpẹ́ o. Tó mo rí yín náà o. Lágbára Elédùmarè, èmi mo busy, mo busy gan, mo lè má lè jáde mọ́ before the end of this week. Tí n bá dẹ̀ lè jáde náà, kò sí wàhálà, àtúnjáde. Topic pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́, ṣó ti yé yín? But ẹ jọ̀ọ́, ẹ kú ojú lọ́nà. Ibo la ti wá? Ibo la ti ṣẹ̀ wá? Àwọn kan ní Ádámù àti Éfà, òun ni àwọn onífẹ̀sì tí Ọlọ́run kọ́kọ́ dá according to ìwé wọn, bọ̀ kò ń ṣe Ọlọ́run ti wá, Ọlọ́run kọ́kọ́ dá Éfà, Ọlọ́run kọ́kọ́ dá Ádámù.
Mrs. Bello Didi.
So mo ń bọ̀. So lágbára Elédùmarè, àwa ṣe ṣòyẹ, àwa ṣe ní.
Show yẹ àwa ṣe ní next week, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ show ni. So ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà. Mo dúpẹ́ o, ire o.